Mo kí ẹni tó bá wò mí, mo dẹ̀ kí ẹni tó bá padà wò mí. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí bàbá ṣe ń kíra wa ní ìkí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ nílẹ̀ káàárọ̀ ajíire. Mo ṣe àbọrú, àbọ̀yè, àbọ̀ ṣíṣẹ fún gbogbo wa pátápátá. Àwọn èèyàn ní wọn gbóhùn mi láti bí ọjọ́ 3. Ẹ má bínú, ẹ má bínú, àsìkò ni, kì í ṣe ẹ̀bi àwa náà. So ẹ rí àkọlé ètò mi, ọ̀rọ̀ mi ò ní pẹ́ púpọ̀ o. Jésù ń bọ̀ láìpẹ́ ọjọ́. Tẹ́ ẹ bá dẹ̀ tètè gba Jésù, ẹ máa jóná. Ó ní nǹkan tá a fẹ́ mú jáde. So ẹ jẹ́ ká fi orin yẹn ká fi bẹ̀rẹ̀. Kí n kọrin fún yín. Ẹ kú ìmúra sílẹ̀, Yèyé Tinúọlá. Àwọn orin tá a máa ń kọ sí èsì nìyẹn. Fún dídé Olúwa, ẹ kú ìmúra sílẹ̀. Ẹ má surprise pé mo ti di born again lálẹ́. Fún dídé Olúwa, dídé Olúwa, dídé Olúwa bí olè lóru. Àyànfẹ́, ẹ múra bí olè lóru o. Bóyá lọ́sàn-án tàbí lóru, ta ló lè sọ o? Bóyá tó bá sọ, á máa fòtítọ́ ṣọ̀nà. Tó bá fọ́, á máa fòtítọ́ ṣọ̀nà. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ láwọ̀ sánmọ̀ kẹ̀kẹ̀kẹ̀. Ó ń bọ̀ bí olè lóru kẹ̀kẹ̀kẹ̀. Ó ń bọ̀ nígbà tẹ́nìkan kò mọ̀. Tètè sá àsálà fún ẹ̀mí rẹ̀. Ẹ ṣe rí, ayé ń dógbó lọ o, ayé ń dógbó lọ. Onígbàgbọ́ máa jáfara o, ayé ń dógbó lọ. Ṣe rí, ẹ̀yin ènìyàn mi, mo jáde lénìí, ìbànújẹ́ kan dẹ̀ bá mi ṣá pé àwa ọmọ aládé, ta ló kó bá wa ná? Àwọn bàbá ńlá wa, torí time yẹn ìwà ìbàjẹ́ ò sí. They were honest people. Tẹ bá rí gbogbo ní bàbá yẹn kọ, ó ní pé ọ̀làjú ló ba ayé jẹ́. Ta ló gbọ́ ọ̀làjú wá? Òyìnbó ló gbọ́ ọ̀làjú wá. Àbí ta ló gbọ́ ọ̀làjú tó sọ pé ayé jẹ́? Òyìnbó ló gbé wá. Ta ló gbé ìwà ìṣòótọ́ wá? Òyìnbó ló gbé ìwà ìṣòótọ́ wá. Torí pé láyé àwọn bàbá títí wa, tán bá gbé ata sí ọ̀nà, kò sẹ́ni tó ń jí. Òótọ́ ni wọ́n fi ń ṣe ayé wọn. So ta ló gbé gbogbo ká máa dalẹ̀ ara wa lénìí, ká má lè jọ jẹun papọ̀ mọ́ nínú abọ́ kan, tí gbogbo wa túká, tí a lè jọ ṣe pọ̀ mọ́? Òyìnbó ló kó gbogbo ẹ̀ wá. Àwọn Malians, àwọn Fúlàní àtòyìnbó. Colonial master mẹ́ta la ní: Malians, Fúlàní àti àwọn òyìnbó. Àwọn mẹ́ta ló colonize wa. Torí àwọn tó bá wá sílùú yín, tó wá change ọpọlọ yín, àwọn ni colonial master yín. So colonial master, that's why kẹfì rí pé àwọn Muslim wa, ẹ̀rí pé bí Fúlàní náà ṣe máa ń múra. Ẹ̀rí pé àwọn Muslim wa gan, wọn kì í múra bí àwọn Arab. Ẹ̀rí pé bí Fúlàní náà ṣe ń múra, bí Fúlàní àtàwọn Malians. Bàbá wa Káyọ̀dé Àjàó, ẹ káàbọ̀. So ẹ ti rí bẹ́ẹ̀, nítorí pé colonial master wọn ni àwọn Fúlàní àti àwọn Malians. Ẹ rí pé fìlà tí àwọn bàbá mi náà máa ń dé, fìlà yẹn ní bàbá mi náà máa ń dá dé tí ajá, ṣùgbọ́n bàbá mi náà ní fìlà àwọn Malians yẹn tí bàbá mi dé náà ní ayé ìgbà tí bàbá mi ṣẹ́ mọ̀. Nǹkan tí mo sọ ni pé bí ní kínní. So colonial master, ṣé ó yẹ yín nísìnyí? Torí pé àwọn kò sí nǹkan tó wrong láti copy nǹkan tó dáa. Àwa la ní agbádá lè ní àwọn Ìgbò ń wọ̀, àbí wọn kì í wọ̀? So wọ́n bá wa wọ̀ náà. Àwa la lọ ṣe òkè, àwọn Ìgbò tí ń bá wa lò. Ìyẹn ò ṣe nǹkan kan. Bọ̀ṣẹ́ rí pé àwọn mùsùlùmí wa, ẹlòmíì gèlè orí ẹ̀ gan, gèlè orí ẹ̀ lásán ó tó ọ̀pá ìró 6. Ọ̀dọ̀ àwọn Fúlàní náà ti kọ́. Àbẹ́rẹ́ àwọn Aráàbù kan máa wé gèlè? No. So àwọn Aráàbù gangan, ṣe rí pé wọ́n ń wé gèlè? So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé, ṣe rí, mo ṣe fídíò kan ní ọjọ́ tí mo ń jáde, tí mo fi wà létí odò, tí omi fi di yìnyín yẹn, tí èmi yẹn ní pé kí n kàn sọ ọ̀rọ̀ pé ká wo ayé wa, ká wo bí ìlú yìí ṣe rí, ìlú òyìnbó ní ìgbà tí ojú dúdú, during ìgbà tó ń pè ní dark age. Mo fẹ́ lè sọ pé nígbà tí ojú dúdú ni wọ́n ń pè láwọn òyìnbó, ṣùgbọ́n nígbà tójú là nígbà náà. So ní time àwọn baba ńlá wa, bá ṣe rí ìlú òyìnbó bíi bá ṣe rí ibẹ̀ bíi ilẹ̀ comfort, ibi ìrọ̀rùn fúnra wa ń sìn, bẹ́ẹ̀ náà ni àwọn òyìnbó ṣe rí ilẹ̀ títí wa bí ibi ìrọ̀rùn.
Bí àwọn bàbá, bí àwa ń ṣe bá ṣe wá ń sọ, gbogbo wa ṣe ń sọ pé ká sá wá sí ìlú òyìnbó, ká wá gba ìtura, bó tiẹ̀ jẹ́ ìgbẹ́ ni ká máa kó, bó tiẹ̀ jẹ́ ilẹ̀ ni ká máa fọ̀, wípé ká wá sí ìlú òyìnbó kí a lè wá, ká lè máa rí nǹkan kan. Bẹ́ẹ̀ náà ni àwọn òyìnbó ṣe rí ìlú títí wa bíi ibi tó jẹ́ pé wọ́n ríra wọn gbà náà pé irú ayé wo làwọn wà, irú bo náà dà wọ́n sí i, torí pé èrò pọ̀ nílùú wọn nígbà náà. Tẹ́ bá gba ilẹ̀ wọn kọjá, orí omi bí ìrà bí ìrà ní ilẹ̀ wọn, omi omi ìrà, wọ́n ò ní àmọ̀. So inú àwọn míì, inú òkúta náà ń gbé. Kí là ń gbìyànjú láti sọ ni pé àwọn náà ń wá bí ayé tiwọn náà máa ṣe dáa. Dẹ̀yìn tẹ́ bá tún wá wo ilẹ̀ Lárúbáwá tó tún wá sọ fún yín pé òun nílẹ̀ ìlérí, aṣálẹ̀ níbẹ̀, kìkì kìkì yẹ̀pẹ̀, dust, tó yẹ pé tí atẹ́gùn bá ń fẹ́, ó máa ń kó sí wọn. Ah, ẹ má fún mi ní star kankan o. Ṣé rí, mi ò gba owó yẹn, mi ò register account. Ṣé lè màá sọ pé mi ọmọ yẹn máa ṣe kinní yẹn, ẹ má fún mi star. Star yẹn kò wá sọ́wọ́ mi, kò, mi ò ní gbà. Facebook kò fún mi, ò fún mi. So ẹ ṣe ń ṣàbẹ̀ ṣe fún mi, but Facebook ò wọ́n ní fún mi lówó yẹn because àwọn nǹkan tó ń béèrè lọ́wọ́ mi pọ̀. Wọ́n mi ò mọ̀, mo kàn ṣe click kinní kan ló kàn ṣe pé máa send star. Èmi kọ́ ni mo ṣe kinní yẹn. So mo ti fẹ́ kọ́ gan pé káwọn máa send star sí mi, torí àwọn tó wáyé pé mo ti ready àti máa gbà ń sìn ẹ̀hẹ̀, Facebook kò ní fún mi, wọ́n fún mi. So bẹ́ẹ̀ ni. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé àwọn baba ńlá wọn ń gbà náà, wọ́n rí ilẹ̀ títí wa bíi ilẹ̀ wọn ò lè ṣe bọ́n because wọn ò nílẹ̀, wọn ò ní kinní kankan, wọn ò ní kankan. Àwa lápàtàn ìbọn, àwọn ò níbọn. Àmì ìbá mọ̀ báyìí o, máa lọ wò ó ná, but mo mọ̀ Facebook o, bẹ́ẹ̀ bá send star fún mi, Facebook ò ní fún mi. By mistake ni mo kàn, wọ́n kàn ní kí n click fún kinní yẹn, mo kàn tẹ́ báyìí, mo lè fẹ́ reverse ẹ̀, mi ò rí ṣe. Mo rò pé mo ti padà ṣe gan pé kó má ṣe ò mọ́, Facebook ni ò gbé kúrò. Mi wàá lè mọ̀ bóyá later later, bóyá wọ́n lè padà fún mi ṣá, bóyá wọ́n lè padà fún mi. So à á sọ̀rọ̀ later, ìyá mi, ẹ jẹ́ kí n sáré parí ọ̀rọ̀ mi. So kí ni mò ń sọ ni pé àwọn ń wo ilẹ̀ wa bí ilẹ̀ ọlọ́ràá, ilẹ̀ tó dáa. Ọ̀dọ̀ títí wa kò sí excessive cold, kò sí excessive ooru tó lè pààyàn. Ilẹ̀ wa jẹ́ ilẹ̀ alámọ̀, ilẹ̀ àkùrọ̀, ilẹ̀ gbogbo ẹ̀ tó yẹ pé a ti lè tí kò sí nǹkan tó ń gbìn síbẹ̀ tí ò dáa. Ilẹ̀ wa wà òkè. Àwọn ò nílẹ̀ tó dáa. That was why ní days àwọn baba ńlá wọn, ẹran tútù ni wọ́n náà máa ń jẹ jù. So àwọn tó pinlẹ̀ ìlú òyìnbó yìí, ìyà jẹ pọ́nbélé sí wọn lára, tó jẹ́ pé wọ́n ní ẹni tó bá dàgbà jù ló máa ń 51 kó tó máa fi kú. Ẹni tó bá dàgbà jù, 51. So between 31 to 51 ọ̀nà máa fi ń kú, especially tó bá di time òtútù, tí snow bá sọ̀kalẹ̀. Ọmọ akin lẹ́ ò bá mi o. So tí snow bá sọ̀kalẹ̀, snow yẹn máa ń ga gan. Ṣé mọ̀ pé kò sí technology, kò sí nǹkan kan, snow á ga, snow yẹn máa wá múra, ó máa snow yẹn máa mú gan. Ó lè wà fún oṣù kan, wọn ò ní lè jáde. Òtútù yẹn ló máa ń pa wọn because kò sí heater, kò sí nǹkan kan. So bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń báyé tí wọ́n lọ, àwa náà ń báyé tiwa lọ lọ́dọ̀ wa. Àwọn bàbá tiwa, Ọlọ́run fún wọn nílẹ̀ tó dáa. Àwọn bàbá tiwa bẹ̀rẹ̀ technology, wọ́n ń ṣèbọn, wọ́n ń ṣe àdá, wọ́n ń ṣe ọ̀kọ̀, wọ́n ń ṣe gbogbo nǹkan, wọ́n ń ṣe kòkò. Àwọn ló ní clay. Òyìnbó ò ní ilẹ̀ àmọ̀. Ẹni tó bá ń gbé ìlú òyìnbó tó ẹni tó ti ta ló ti rí ilẹ̀, ta ló ti rí àmọ̀ rí ní London, kó sọ fún mi. Wọn ò nílẹ̀ alámọ̀ tóbi tí wọ́n lè fi ṣe clay. Ìkòkò irin tí àwọn bàbá wa ṣe ń ṣe, wọ́n yìí ń ṣe dọ̀là ní Ṣakí. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé àwọn àwa ní gbogbo nǹkan àlùmọ́nì, a ní góòlù, a ní diamond, gbogbo.
Nǹkan lọ́lọ́run fi kẹ́ àwa pátápátá. Àwọn ò ní nǹkan kan. So àwọn náà wá wò, àwọn bàbá tiwọn náà wá sọ fún wọn pé ọ̀nà wo lẹ́filẹ̀. Wọ́n wá rí ilẹ̀ títí wá bí ilẹ̀ ìlérí àwọn, bí ilẹ̀ ìlérí pé káwọn wá sílẹ̀ wa, káwọn náà wá gbalẹ̀ wa. Ọ̀nà wo náà dẹ̀ lè fi gba ilẹ̀ lọ́wọ́ wa ni pé láti indoctrinate wa. What they can do is láti change ideology wa. So ìgbà tó kọ́kọ́ wá, gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́, wọn ò sọ yẹn fún wa nílé ìwé. Ìdí nìyẹn tó ń ṣe sọ pé àwọn baba ńlá wa evil. Wọ́n ní orò ni wọ́n fi sìn wọ́n nífẹ̀ẹ́, wọ́n lé wọn dọ̀ìndọ̀ìn ní pẹ̀lú orò nífẹ̀ẹ́ ìfẹ́. Orò náà fi sìn wọ́n dànù pé wọ́n àwọn Ìgbò náà, wọ́n lé wọn bìkàbìkà ni. So ìgbà tí wọ́n wá padà wá, kódà wọ́n ní nígbà náà ní ilẹ̀ Ìgbò, wọ́n ń wọlé láàyè ni. So lọ́rọ̀ kan ṣá, wọ́n wá tún wá dọ́gbọ́n padà wá bí wọ́n ẹ̀wọ̀n kan tó wá sí pé èèyàn jẹ́ mission. Ẹ̀rọ pé wọ́n fẹ́ràn yín, wọ́n fẹ́ràn yín. So mission ni ọ̀nà wo la fi lè dìde. Oúnjẹ náà wá wá sọ́dọ̀ wa, kì í ṣe gbà wọ́n mú gbàlà kankan wá fún yín o. Oúnjẹ tó máa jẹ, nǹkan tó máa jẹ náà wá wá sí ọ̀dọ̀ wa, nǹkan tí wọ́n fẹ́ jẹ. Dín Black àbọ̀rú àbọ̀yè ẹ̀, nǹkan tó òyìnbó máa jẹ lòyìnbó wá wá. So kò dẹ̀ sí nǹkan tó lè ṣe ju pé láti sọ fún wa pé Jésù ń bọ̀ láti wá kó wọ̀, pé ká gba Jésù gbọ́, pé gbogbo ayé ti ṣẹ̀. Ẹ̀gbọ́ gbogbo aráyé, Olú ẹlẹ́dàá yín, ọjọ́ dájọ́ ti dé tán tá ó bá yín ṣírò. Gbogbo ayé ló ṣẹ̀ tí wọ́n ti kùnà ògo rẹ̀. Ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù ló gbà wá là. Jẹ́ kó sí ọ̀nà mìíràn tó tọ́ka sọ́run. Gbogbo aráyé, ẹ wá kẹ́ wá gba Jésù. By Holy Caliber in the house, Ifá Caliber gbogbo àtọ́. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé àwọn òyìnbó, bẹ́ẹ̀ ni Dean Black, oúnjẹ náà wá wá. So wọ́n ní láti tàn wá jẹ. Yahweh tí wọ́n gbé wá fún wa, wọ́n mọ̀ pé Yahweh ò kì í ṣe Olódùmarè. They know clean clear. Mi ò fẹ́ pẹ́ lórí show ìtẹ́lẹ̀, but because of this, mo máa kàn ṣe, mo kàn máa play, máa play nǹkan kan. Wọ́n mọ̀, àwọn tó ń kó wa lẹ́rú, wọ́n mọ̀ pé Yahweh ò kì í ṣe Olódùmarè, but the only way tán fi lè mú wa òun ni kí wọ́n change Yahweh sí Olódùmarè. Tọ́wọ́n bá sọ pé Yahweh jẹ́ Olódùmarè, it's gonna be hard fún wọn láti get wa. Ṣé mo ká máa rí ẹ̀sìn wọn bí ẹ̀sìn àjèjì? And that was why táwọn bàbá wọn là wá fi tán fi lé wọn pẹ̀lú orò. So àwọn ò gbọ́dọ̀ sọ wọn yẹn fún wa pé orò làwọn bàbá ńlá wa fún wọn. Ẹ sọ pé àwọn bàbá tiwa pé wọ́n ṣe kinní. Mo fẹ́ play voice fún wa. Rabbi Jew kan, ó fún àwọn èèyàn dúdú tí wọ́n sọ pé àwọn ọlọ́mọ Abraham, ó fún wọn ní èsì. Ó dẹ̀ dùn mí gan wípé àwọn èèyàn dúdú à ń yẹ̀yẹ́ ara wa. Ẹ máa gbọ́, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ohùn yẹn. Ó dẹ̀ pé advertisement lélẹ̀. Ok. Ẹ máa gbọ́ o. They couldn't have the Yeah. You see, àwa ọmọ wọn tí rí wa defeat gan. They have not defeated us. Tá a bá wake up, we are getting out, but they just suppress us.
Because why would you feel good about that?
Why don't I feel good about what Kanye is saying?
Ṣe rí àwọn èèyàn dúdú ló ń ṣe wèrè yìí tó ń bú àwọn Júù pé páwọn gangan lọmọ Abraham.
Right, what about Kanye? Why You're half Jewish.
Yes, and he's praising Hitler.
So máa yẹn wá fún wọn ní èsì.
Saying the Holocaust didn't happen.
Yeah, no, you support Hitler.
All of you?
Yeah.
Ẹ ò kí Ọ̀rúnmìlà sọ pé tẹrú bá pẹ́ ilé, ẹrú á máa sọ pé olówó ni bàbá òun.
It wasn't oppressing my people.
Ẹrú á sọ pé, "Ah, Olúṣeun arówó lò ó tọ́jọ́ mẹ́ta o, àbọ̀rọ̀ àbọ̀yè."
Wake up call, man. You're
Ẹrú á sọ pé á ní olówó òun ni bàbá òun, kò ní mọ bàbá ẹ̀ mọ́.
the devil, man. Right?
Sometimes people look like they know a lot, but in reality they don't know. They just know a few things, and they make enough of a stink about them that it makes it seem as if they know more than everybody else. Similar to those Reshaim, those Israelites, these idiots, Goyim.
Ṣé ẹ gbọ́ nǹkan tí màá yẹ pé wọ́n ó ní idiot?
Goyim.
Because there are many smart goyim, but they happen to be one of the idiots among the nations instead of the
Ó ní idiot among the nation, ìyẹn àwa èèyàn dúdú tá ń pera lọ́mọ Abraham.
Think lately, I had a few people send me messages about them and say, "Oh, this is concerning anti-Semitism. Kanye West is talking about the Israelites." Now, I know these morons from years ago.
Ó ní moron, ó ní moron ni wọ́n, moron, èmi ò sí lára wọn o.
The street wearing something that he bought from a costume store, and he's yelling and screaming the New Testament, but he's pretending as if he's reading the Ten Commandments from Mount Sinai. And he's reading it in English because none of them know Hebrew. And we're yelling at everybody that they're the righteous, they're the original Jews, they're the ones, and the Jews of today are fakers, and so on and so forth. Now, of course, at that time that I saw them initially, I didn't know anything about Judaism. So there's not much to argue here. I just knew they were idiots because just the way they behave. Today, Baruch Hashem, after Baruch Hashem, I've had enough time.
Ó ní idiot ní gbogbo àwa èèyàn dúdú tá a bá ń pera wa ní Jew.
Morons. Why are they morons? Because their entire premise of everything in regards to being an Israelite and the original Hebrews and they're black and all this racism, all of that can be crushed in literally just a few sentences. There's no need for a debate. I will never have a debate with one of these people because, again, they're violent people, both verbally and otherwise.
Ṣé ẹ gbọ́ nǹkan tí Rabbi yìí sọ?
Also, they're simply
Ó lóun ò lè bá wọn debate, òun ò ready àti bá anybody debate bàbá ńlá òun. Ó ní pé they are violent people, they are idiots. That's why mo sọ pé èmi gan ò lè bá Jamiu Adégúnwà debate Ọ̀rúnmìlà gba tí mi ìyá wèrè. Èyí Júù ló sọ pé òun ò lè báyọ̀ kankan debate bàbá ńlá òun. So kémi náà wá sórí social media kí n máa debate Ọ̀rúnmìlà, á jẹ́ pórí mi ti yí. Ẹ máa gbọ́ lọ.
Two midgets because they don't even know what they don't know. First and foremost, your religion of Christianity, and it is your religion because you're reading the New Testament. Anyone that reads and follows the New Testament is a Christian. There's no question about that. God did not give the New Testament to Am Yisrael at Mount Sinai.
Ó ní God will give New Testament.
Okay, so anyone that reads New Testament, you are a Christian. Rule number one. Number two, you are reading, let's say you say, No, let's say if I take aside and I don't read the Jesus part, the Matthew and the Luke and the Stephen and the Joes, whatever it is in there, all these idol worshippers, let's say I discount them, I'm reading from the Old Testament, like they
Gbọ́ nǹkan tó sọ, ó ní idol worshipper ní gbogbo Christian. Ẹ máa gbọ́ o, perspective àwọn Jew nìyẹn.
I'm reading from the Old Testament, the real Word of God. Okay, buddy, let's see you read. Read it to me. Read me the first verse. In the beginning. Oh, hold on a second. I said, read it in the beginning. Well, no. Read it. In the beginning. I'm reading in the beginning. It's not in the beginning. Where does it say in the beginning? Well, it says right there. No, you're reading the New Testament in English. It says, Bereshit bara Elohim et hashamayim ve'et haaretz.
Ṣe rí àwọn tó ń translate Bible ní original language nìyẹn, kì í ṣe nonsense tẹ́ ń sọ ní Èkó ní Nàìjíríà.
Manipulation. Don't tell me that you that
Ṣe gbọ́n nǹkan tó sọ? Ó ní the translation, it was manipulated. The Bible translated, tó translate sí èdè Yorùbá, èdè English, èdè míì kúrò lédè wọn. Àwọn Christian, wọ́n manipulate ẹ̀sìn àwọn. Ẹ máa gbọ́.
Came 1,500 years after Am Yisrael received the Torah, you're going to come to my house, to my religion, to my Torah, and tell me what it says when you don't even know the language, for heaven's sake.
Ẹ gbọ́ nǹkan tó sọ, ó ní you gonna come to my house, to my religion, to tell me what the heaven says, nǹkan táwọn bàtán fún mi lé bàbá ńlá òun. Ó ní you don't even understand the language. Ẹ wo bó ṣe ń fún wa ní ọwọ́.
Oh, that's argument number two, the end. Now, of course, if you want to deal with the whole race card, this is what makes them stupid. The first two makes them ignorant. The third one is what makes them stupid. Why? They claim to be the original Jews because the original Jews, according to morons, were black. Now,
Ó ní they claim to be original Jew. Ó ní a stupid. Ó ní mo kára mi sí wọn tó rò kéèyàn dúdú ni mí. Ó la stupid, ó ní idiot ni wá. Ó ní according to our moron. Ẹ máa gbọ́ o.
All you need to do is read the Torah to know there could never be a possibility that the original Jews were black. Why? Where did the Jews start from?
They're going to tell you all types of mumbo jumbos depending on who the yeller is. But the truth is, where did Am Yisrael start from? Avraham. Avraham Avinu. So where do we learn about Avraham for the first time? Where? They're going to tell you, oh, we learn about him in Parashat Lech Lecha. No, it's not Lech Lecha, it's Lech Lecha, and it's not that. We learned the first time about Avraham at the end of Parashat Noach. Noach, Ish Tzadik Tamim Bedorotav, Noach. That's the parasha. At the end of Parashat Noach, we learn about the Tower of Babel. The Tower of Babel, actually one of the people that was part of the Tower of Babel, one of the wicked people, was Avraham's father, Terach. Okay? Now, this is where everything was. Babel had a place in it called Ur Kasdim. That's where Abraham was thrown into the fire by Nimrod. Where is
Ṣé gbọ́ báyìí? Wọ́n ní Avram wípé Ukasdin ni wọ́n ti bí. Ukasdin yẹn, ibẹ̀ náà ti jù sínú iná. Wọ́n ní Avram o, pa Iraq ni wọ́n ti bí. Iraq òun ni wọ́n ti bí. Ẹ máa gbọ́ bẹ́ẹ̀ yẹn o.
Babel? That's Babylon. That's Iraq.
Iraq.
Iraq, if you want to see it in English. It's go find me one African American black guy in Iraq.
Ó ní ká béèrè pé ṣé ǹjẹ́ wọ́n réèyàn dúdú kankan tó ń gbé ní Iraq, ibi tọ́lọ́run dá wa èèyàn dúdú sí àbí tó dá àwọn èèyàn funfun sí. Ẹ máa gbọ́ bẹ́ẹ̀ yẹn o.
You're not going to find. Now, I love black people. I have plenty of black students and black friends.
Ó lóun respect àwọn èèyàn dúdú olórí pípé.
The color of your skin means that you're righteous or you're wicked, and even make it to seem that if I'm not the same color as you, therefore I'm not good. This is moronic. Even more so when your whole testament is literally something you can collapse in a matter of a few minutes because you don't even know your own history. You don't even know.
Ẹgbọ́n kan tó sọ, ó ní àti ẹ̀mọ́ ìtàn wa. Ó ní àwọn èèyàn dúdú, ó lóun òun respect àwọn èèyàn dúdú kan. Ó ní ṣùgbọ́n àwa tá a sọra wa di mọ̀ràn, tá la fẹ́ jogún ológun, ogún tí kì í ṣe tiwa, ogún àwọn bàbá titi wọn, tá a wá sọ pé òun ní titi wa. Ó ní idiot ni wá. Ó ní àti ẹ̀mọ́ history wa. What a shame on us.
Your own history. You're going to tell me they came from black people? Where did Abraham come from? He came from Iraq. Eating madbucha. Eating falafel, eating shawarma, not eating the food that you like. He's not eating hot wings. He's eating falafel. He's eating shawarma. This is where Abraham came from. And after that, Abraham, where does it say this? It says it in the Tower of Babel, but even more it says it in the verses themselves, where it says, ויחי תרח 70 שנה ויולד את אברהם, את נחור ואת הרן. ואלה תולדות תרח, תרח הוליד את אברהם, את נחור ואת הרן. והרן הוליד את לוט. וימת הרן על פני
Ìtàn Tóra wọn ló ń kà o.
מולדתו באור כשדים. English. When Terah, oh, this is, yeah. When Terah had lived 7 years, he begot Avram, Nachor, and Haran. Now these are the chronicles of Terah. Terah begot Avram, Nachor, and Haran. And Haran begot Lot. And Haran,
Avram làwọn ń pe àwọn òpè lé Abraham o.
His father. In his native land, in Ur Kasdim.
Avram.
Where's Ur Kasdim? Go look on Wikipedia. It's in Iraq.
Ibi tí wọ́n ti bí Avram.
Saddam Hussein.
Ìlú Saddam Hussein ní wọ́n ti bí Avram. Ìlú Saddam Hussein òun náà ti bí àpẹẹrẹ ìgbàgbọ́.
Now, if you want
Òkè, ẹ máa gbọ́.
Where they go after? ויקח תרח את אברהם בנו
Ìgbà tó kúrò ní Iraq,
בן בנו ואת שרי כלתו אשת אברהם בנו ויצאו איתם מאור כשדים ללכת ארצה כנען ויבואו עד חרן וישבו שם.
ibi tó lọ,
Where's Haran? Terach took his son Avram and Lot, the son of Haran, his grandson, and his daughter-in-law Sarai, that ends up being Sarah later on, the wife of Avram, his son.
Àbúrò Abraham náà níyàwó ẹ̀, ọmọ Tẹ́rà náà jọjọ ni wọ́n.
To go to the land of Canaan, they arrived in Haran. And they settled there. Where's Haran? Where is that? Ethiopia? Where is that? Jamaica?
Sí wọn kọ́kọ́ dábì táwọn èèyàn dúdú gbó ní, ṣé Ethiopia ní, ṣé Jamaica ní, ṣé Nàìjíríà ní? Ṣùgbọ́n ibi tí Avram lọ, Turkey ni. Ṣe rí ẹ̀yin tẹ́kọ̀ máa ń sọ Bible tẹ́ ẹ̀ mọ chronological kínní, rubbish tẹ́ ń kọ́ ní church. Jew ló ń sọ̀rọ̀ yìí from Iraq, ìlú Saddam Hussein gangan, òun náà ti bí Abraham. Ní Abraham kúrò ńbẹ̀, ó lọ sí Turkey. From Turkey ló ti wá sí Canaan. Bóyá ó dẹ̀ wá Canaan, bóyá kò wá, mi ò mọ̀.
Thanksgiving turkey. That's where Haran is. Go find me a black person that lives in Turkey. Was born there.
Ó ní kẹ́ lọ wà, ṣé àwọn èèyàn dúdú ń gbé ní Turkey?
So
Àwọn èèyàn funfun ló ń gbé ńbẹ̀.
Those idiots, and I emphasize, idiots, are people that are a danger to society.
Those idiots. Ó ní
Why? Not because of their
Ó ní àwa dangerous to the society.
gigantic size and
Gbogbo àwa tá a bá ti ń claim pé àwa lọmọ Abraham.
When they speak, they speak in such a demeanor, with such oomph behind command of their beliefs that it actually sounds like what they're saying is true.
Ó ní àtúnwá máa proud. Ó ní àwa máa sọ̀rọ̀ ìgbéraga pẹ̀lú belief wa tá a rò pé nǹkan tá à ń sọ pé òótọ́ ni, pé irọ́ la dẹ̀ ń pa, wẹ̀ afasẹ́gbòjò tó ń tanra ẹ̀jẹ̀ ni wá. Ẹ máa gbọ́, Rabbi Jew ló sọ eléyìí o.
Follow them into Gehenna. And guess what? They're also going to go to Gehenna. Who's not going to go to Gehenna? Someone that studies and doesn't make
Ẹ gbọ́ báyìí. Ó lẹ́ni tó lè kógojá nínú irọ́ tí wọ́n ti pa ni ẹni tó study. You have to study. Lọ sórí YouTube, lọ ṣe research, lọ ṣe information lórí gbogbo ẹ̀kọ́ tó ti kọ́. Ẹ máa gbọ́.
Based on their preferences of their skin color and their shoe size and their hair preference and even what gel they put in their hair. You want to be righteous? Follow the way of God.
Ṣe gbọ́n nǹkan tó sọ bẹ́ẹ̀? Ó sọ pé nínú ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan tí mo kó sílẹ̀ ní, ó ní, "You don't even know our God." Ó là mọ̀ God àwọn. Ó ní, "You don't even know our God." Nígbà tó fi ń sọ̀rọ̀, tó fi kọ́kọ́ bullshit, sọ pé moron ni wọ́n kankan yẹn, ó ní àwa èèyàn dúdú táwa ń claim pé àwa lọmọ Abraham, ó ní àti ẹ̀ mọ̀ God. You don't even know our God. Ó ní a ò mọ God àwọn. Ẹ̀dẹ̀ wá sọ pé Olódùmarè ní God wọn. Àwọn Júù sọ pé a ò mọ God àwọn. The Jews now, they said that we don't even know their God. Ó ní a ò mọ God àwọn. You guys claim that. Ó ní you don't know your history, you don't know your God, you don't know our gods. Ó ní a ò mọ ìtàn ara wa. Ó ní a dẹ̀ mọ God àwọn. Kí ló dé tá a ṣe mọ̀tàn ara wa? Ni pé àwa ni tí wọ́n sọ pé parable of the foolish virgin tó wà ní Bible, àwa èèyàn dúdú ni. A ò mọ ìtàn ara wa torí pé àwọn bàbá wa kọ ìtàn fún wa, a ní a ò fẹ́ ìtàn yẹn mọ́. Àwọn kan wá, wọ́n wá tàn wá jẹ pé ìtàn rádaràda, ìtàn tí òun ṣe tiwa, ipò ọmọ Ádámù àti Éfà ni wá, àjogún ikú láti ọ̀dọ̀ Ádámù. Ẹ̀ka aleluya ò, ẹ̀ka aleluya, àwa jogún ikú látọ̀dọ̀ Ádámù, àwa sì níyè ò lọ́dọ̀ Jésù Olúwa. Ẹ̀ka aleluya ò, ẹ̀ka aleluya. Àwọn kan náà jogún ìmọ̀ kan tó ń jogún bọ̀ tó wọ́n á níyè lọ́dọ̀ ànábì mọ́mọ́ sálálẹ́ sálálẹ́. I don't know what they say. So kí ni mo try láti sọ ni pé, so a ò mọ ìtàn ara wa, but àwa la reject ìtàn ara wa o. Ṣé mo káwa la jẹ́ káwọn Júù máa rí wa fín báyìí? Àwa la jẹ́ káwọn Júù máa rí wa fín. Ẹ báyìí ṣe ń bọ́ bó ṣe ń sọ̀rọ̀. Ó nígbà tó ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbà tóun kọ́kọ́ pàdé àwọn black Hebrew, ó lóun náà ò mọ history òun torí òun ò mọ̀ ń pa. Ó lóun wá padà lọ sí orísun, ó lóun wá lọ study. So oníìsí tó gbà tóun wá mọ ìtàn ara òun, òun lè fún wọn lésì. Number one, DNA àwọn Jew ó link mọ́ Iraq, ó dẹ̀ link mọ́ Haran sí Bible sọ. Ẹ̀yin tẹ́ ń claim pé ẹ̀yin lọ́mọ Abraham, ẹ̀ ní DNA. Òkè tó wọ́n bí Abraham ní Iraq, ó ṣáà ní family àbí kò ní family? So èmi sì ìgbà tán bí mi, ìyá mi ò níran àbí bàbá mi ò níran? So àwọn ìran Abraham yẹn, ṣé gbogbo wọn kú ni? Ṣèbọ̀ wọn àti bàbá ìná lọ́jọ́ kúrò nílùú? Kò yàtọ̀ sí láyé àtijọ́ tó wá láwọn kan wọ́n kúrò nífẹ̀ẹ́, wọ́n lọ tẹ̀dó sí, bàbá àtọmọ àtìyàwó ẹ̀, wọ́n kúrò nílùú, wọ́n lọ tẹ̀dó sí ṣe bóyá ebìyàn ló mú àbí nǹkan kan tó gbọ́ ọmọ ẹ̀ tó gbé kinní pé ẹ jẹ́ ká kúrò nílùú yìí o, ẹ jẹ́ ká lọ tẹ̀dó síbòmíì. Ṣé àwọn ẹbí ẹ̀ tó fi sílẹ̀, ṣé wọ́n parun ni? So àwọn Júù tẹ́ sọ pé àwọn kọ́ lọmọ Abraham lé ní Iraq tí Bíbélì sọ pé Abraham ti kúrò, DNA wọn wà ń bẹ̀ o.
DNA wọn wà ní Turkey. Ẹ̀yin tẹ́ wá ń claim pé ẹ̀yin ni 12 tribe of Israel, your DNA does not link that area. So which is pé ẹ wà illuded, you guys are illusion. Ẹ ní mental issue. Yes, òun ló yẹ kí báyìí máa pè yín ní mọ̀ràn. Ẹ jọ, kí ni ìtumọ̀ mọ̀ràn? Òpònú náà ń pè ní mọ̀ràn náà. Ẹ̀yin lẹ jẹ́ kí báyìí pè yín ní mọ̀ràn. Ẹ ní psychology problem. Ẹ ń claim identity ẹni tí ẹ ò mọ̀. Ẹ kà jọ, wọ́n create bàbá fún yín nínú ìwé, ẹ dẹ̀ sọ pé nìyẹn ni bàbá yín. Àwọn bàbá ti yín, wọ́n fi ìtàn sílẹ̀ fún yín, wọ́n sọ ìtàn bí wọ́n ṣe dá wọn. Ẹni kì í ṣe bẹ́ẹ̀ mọ́, ẹni rọ́ ni àwọn bàbá yín pa. Ẹ̀yin lẹ jẹ́ kí àwọn Júù máa rí wa fín. Èmi ò sí lára àwọn táwọn Júù lè rí fín o, torí èmi respect ara mi. Mo dẹ̀ ń bá wọn ṣe, wọ́n dẹ̀ pọ́n mi lé. Mo tẹ̀ sọ fún wọn gan pé kì í ṣe God wọn ló dá mi. Wọ́n dẹ̀ gbà fún mi. Mo ní èmi ní history of creation tèmi, mi ò kì í ṣọmọ Ádámù àti Éfà. Mo kàn ń learn lọ́dọ̀ yín ni láti lè mọ̀ nípa ìṣẹ̀ṣe yín, so that màá lè fi máa bá àwọn èèyàn mi tí wọ́n ń sùn, màá máa fi bá wọn sọ̀rọ̀. Yes, mental issue ni, not mental issue, spiritual attack. Okay, well, so ẹ ní DNA. Àwọn Ìjẹ̀bú tí wọ́n sọ pé àwọn ni Jebusite, mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀yin Jebusite o. You don't have any DNA to prove that ẹ̀yin ni ọmọ Abraham. Even tó bá ti wáyé pé ẹ̀yin ni Jebusite, ní ìtàn táwọn tí ó wà nípa àwọn Jebusite ni pé ìtàn Jebusite ò ní, wọn ò ní ancestor kan. 201 ni wọ́n pe ancestor àwọn Jebusite. Wọ́n ní àwọn 201 Elohims, àwọn tó rọ̀ láti òde ọ̀run. Àwọn ni baba ńlá àwọn Jebusite. Ìtàn dẹ̀ sọ pé Áfíríkà ni wọ́n ti lọ sọ́hùn-ún. Wọ́n kúrò, bó tiẹ̀ jẹ́ pé irọ́ ni wọ́n pa wọ́n ní South Africa ni wọ́n ti migrate. Ìgbà tí wọ́n kúrò ńbẹ̀, wọ́n lọ Egypt. From Egypt náà settle sí Canaan. Àwọn ọmọ 201, so a lè pè wọ́n lọ́kànléríwó, ọ̀kànlérúgba, 201. So kò lè jẹ́ nìkan. Àwọn ni wọ́n ní wọ́n settle sí Canaan. Òun ni wọ́n ṣe ń pè wọ́n ní sons of gods. Sons of gods tó ń pè wọ́n yẹn ni wọ́n ń pè ní ọmọ òrìṣà léde wa, kì í ṣe ọmọ Ọlọ́run. Sons of gods, ìtumọ̀ ẹ̀ ní ọmọ òrìṣà. So wọ́n sọ pé the sons of gods, but at last, torí pé Yahweh hate yín, wọ́n wá kọ ìtàn burúkú nípa yín. Tó bá jẹ́ pé ẹ̀yin Ìjẹ̀bú ni, Ìjẹ̀bú Alárẹ̀ Ifẹ̀, tó bá jẹ́ pé ẹ̀yin ni Jebusite ni mò ń sọ o. So civilization yín nígbà náà, ìyẹn àwọn Jebusite, kò ń ṣe ọmọ baba ńlá kan náà. 201 náà pé baba ńlá yín, 201 ancestors náà pé baba ńlá yín, náà pé baba ńlá àwọn Jebusite. So nínú oral tradition, so àwọn dẹ̀ ló tẹ Canaan dó, àwọn ló wà ní Jerusalem. King David ló bà ayé yín jẹ́. Ẹ lọ ka Bible. King David, òun ló conquer àwọn Jebusite, tó pa wọ́n, tó massacre wọn. King David ló bẹ̀rẹ̀ sí ní pa wọ́n, tó ń fi wá àwọn tó kù wọ́n họ dànù. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ nìtàn ṣe rí, bóyá ìgbà tí King David bẹ̀rẹ̀ sí ní pa àwọn baba ńlá wa, làwọn baba ńlá wa tó kù bá ya kiri pé káwọn padà sífẹ̀ táwọn ti kúrò. So Jebusite inú Bible is not linked with Abraham. So irọ́ tí ẹ ń pa pé ọmọ Abraham ní àbọ̀mọ Solomon, ṣẹ̀mọ́tanra ẹ jẹ, ṣẹ̀mọ́tanra ẹ jẹ. Ẹ mọ̀ ní DNA Solomon nára ìrẹ́yẹ ṣe é ni pé ẹ̀ka ní inferiority complex ayé ṣe gbogbo ẹ ṣọ́nà wọ́ọ̀dẹ ibà rẹ̀ dè jọ̀wọ́ ojú wọ́n yà ká pé ibà oníbà níbà rẹ̀. Torí bẹ́ẹ̀ wọ́n ká ní inferiority complex. Inferiority complex ṣe wọ́. Yes, wọ́n ní inferiority complex yẹn, òun jú wọ́n fọ̀ ní ọmọ Solomon wọ̀rẹ̀ ùtàn fọ̀ ní Jebusite. They are aboriginal people ni wọ́n. The Jebusite báyìí, wọn ò yàtọ̀ sí àwa sí bá ṣe jẹ́ tí Fúlàní fẹ́ pa wá báyìí. Kò yàtọ̀ sáwọn aborigine lọ́rin tí Àfọ̀njá conquer, tí aborigine lọ́rin tí Álímì tó wá conquer wọn at last. Bẹ́ẹ̀ lọ́rọ̀ àwọn Jebusite ṣe rí. Wọn ò ní kankan ṣe pẹ̀lú Abraham. Tó bá dẹ̀ jẹ́ pé lóòótọ́ Ìjẹ̀bú tẹ claim ọmọ Abraham ní Iraq náà lé Abraham ti wá, àwọn Iraq nìyẹn fún àbí èèyàn ṣé òyìnbó kọ́ ni wọ́n? Ṣọ́ dúdú? Ṣẹ́yìn Ìjẹ̀bú jọ àwọn Iraq ni àbí ẹ ní DNA pé Turkey lẹ ti wá? Ibi méjì tí DNA àwọn Júù ti wá nìyẹn. So ìtàn wọn, àwọn òyìnbó ò dàbí àwa èèyàn dúdú. Àwọn ló kọ history, àwọn Júù ló kọ Old Testament.
Civilization, ìtàn àwọn baba ńlá wọn, báwọn ṣe lọ gbalẹ̀, òun ni wọ́n kọ síbẹ̀. Nísìn tí technology dé, àwọn fúnra wọn bẹ̀rẹ̀ sí í ṣe archaeology proof láti confirm bóyá ìtàn tó ń kọ fún wọn, bóyá irọ́, bóyá òótọ́. Did you see how we are fooling ourselves now? Àwọn aboriginal people jẹ́ àwọn Jebusite. Àwọn mo sì máa ṣe tẹ̀ show lórí Jebusite, mo kàn mú yẹn wọlé lénìí ni. So fún àwọn Ìjẹ̀bú láti wá máa sọ pé ẹ ìyá wa Sungbó òun ìyàwó Solomon, archaeology ìgbà tán lọ wo orórì màmá yẹn, wọ́n ní 8,900 years ló ti wà. 3,000 years ago náà ní Solomon wà exist. Báwo ni ìyá tó wà ní 8,900 years, báwo ló ṣe máa fẹ́ Solomon 3,000 years? Then number two, ṣé Bílíkì, ṣé wọ́n ti ń jẹ́ Bílíkì gbà náà tó fi jẹ́ pọ́n fi wá sọ ní Bílíkì tó ṣe Bílíkì gan? Èdè wa ni o, kì í ṣèdè kìíní àwa láyé o. Bílíkì, Yorùbá version of Islamic name ní Bílíkì o, tó wá lóò ló ń jẹ́ Bílíkìsù. Bẹ́ẹ̀ ṣe lórúkọ Bílíkìsù, ṣèbí Yorùbá version Islamic name pọ̀, Muhammed, Muhammadu, gbogbo nǹkan bẹ́ẹ̀. Òun náà lọ́ wá fóbìnrin yẹn. Ibẹ̀ náà lolúwo lóun ti rá àwáwù pé àwáwù jáde. Ṣé àwáwù tú? Ṣèbí àwáwù, ṣèbá wa la create àwáwù? Ṣèbí kò sáwáwù nínú tán wọn? Àwa la invent àwáwù náà. Yorùbá version of Islamic name làwáwù náà. Àwa ni àwọn Júù sọ àwa lédè wọn, ó dẹ̀ lè má kò túmọ̀ sáwáwù. Just like yá já lédè wọn, Lord nítumọ̀ ẹ̀. Lord ní English nítumọ̀ já yá yá já. Tẹ́ bá ní hallelujah, ìtumọ̀ ẹ̀ ni pé praise the Lord. So yá já, Lord nítumọ̀ ẹ̀ ní English. So kì í ṣe kínní, kì í ṣe, so kò í ṣe kìtọ́ náà, ó yàtọ̀ sí eriwo yá, ó kàn jọra ni. Eriwo yá tí wá ń sìn wọ́n, ìjọ eriwo ẹ̀yà ni wọ́n pè é. That is attention. Ìtumọ̀ eriwo yá nìyẹn. Ìjọ eriwo ẹ̀yà, àyàgbọ́ àyàjẹ, that is pé attention, attention, attention. Did you see now? But tó jọra wọn, eriwo yá, hallelujah, but kì í ṣètumọ̀ kan náà, kì í ṣètumọ̀ kan náà, kì í ṣe ìtumọ̀ kan. So as I was saying, àwọn people yìí á mọ̀ tí àwọn òyìnbó fi beautify ìlú wọn léèrè tán fi kọ́ gbogbo àwọn ilé alájà. Ọ̀dọ̀ wa ni wọ́n ti kó gbogbo àmọ̀ o. Yẹ̀pẹ̀ tí wọ́n fi sandfill ìlú wọn, tí ìlú wọn ṣe fi ń rìn, ọ̀dọ̀ wa ni wọ́n ti wá gbọ́n yẹ̀pẹ̀ o. Ìbára ọmọṣíkò ibo, ọ̀dọ̀ wa náà ti wá kó gbogbo ẹ̀ pátápátá. Àwọn yẹ̀pẹ̀ ilẹ̀ aláwọ̀ dúdú náà ti kó gbogbo yẹ̀pẹ̀, gbogbo gold, wọ́n kọ́lé gold, wọ́n ṣe gbogbo ilẹ̀ wa náà ti kó kóńgò, gbogbo ọ̀dọ̀ wa báyìí náà ti kó gbogbo ẹ̀, diamond àti gbogbo ilẹ̀ wa náà ti kólé alámọ̀ lẹ́ni. Ọ̀dọ̀ wa ni wọ́n ti kọ́lé alámọ̀. Wọ́n wá sọ fún àwọn pé ká máa retí Jésù, pé Jésù ló máa wá túnlẹ̀ tiwa ṣe. Yẹ̀pẹ̀ wa òun náà lọ fi ń kọ́ ilé, àwọn ilé alámọ̀ tí wọ́n ń kọ́ sí Saudi Arabia. Ṣáwọn lámọ̀ ni yẹ̀pẹ̀ wa náà fi ń kọ́. Àwọn yìí náà wọ́n retí pé fẹ́ lọ àlùjọ náà. So wọ́n wá sọ fún wa pé ayé ń bàjẹ́ o, àmọ̀nà tètè wa. Wọ́n wá fún wa lórin pé Jésù ń bọ̀, pé Jésù ń bọ̀ wá ṣèdájọ́ wa. Àwọn dẹ̀ ń túlù wọn ṣe. Ìgbà tó wọ́n pé Jésù fẹ́ wá ṣèdájọ́ ayé, kí ni wọ́n ń tún ilé ayé tí Jésù fẹ́ dáná sun, kí ni wọ́n ń tún ṣe fún? Ẹnìkan bè lọ́wọ́ mi bíi pé gbogbo ó ní ṣe God, ó ní ṣe liar ní God tí wọ́n bá sọ pé Jesus ò, mi ò tiẹ̀ pé Jesus is not coming back. Mi ò rí comment yẹn mọ́. Ó ní, "If you say Jesus is not coming back, me God is a liar." Èmi ò mọ God tó ń sọ, because God pọ̀. Olódùmarè bàbá ńlá tó jẹ́ Ọlọ́run táwọn bàbá ti wá mọ̀ kò dáná sunlé ayé. Ifá ẹ̀là ọmọ òyígí nínú Ifá ó yàtọ̀ sí Jésù. Ẹ̀hẹ̀. So àwọn òyìnbó tó ní Jésù ń padà bọ̀, wàhálà tiwọn nìyẹn. Jésù ń padà bọ̀, Jésù ò padà bọ̀, it's none of my business. So àwọn òyìnbó ló ní problem pẹ̀lú Jésù padà bọ̀. Àwa èèyàn dúdú, Jésù ń bọ̀ kò, Jésù ò ní, àwa ò ní, àní issue kankan pẹ̀lú Jésù. Àní kò yẹ, kò sí point fún wa láti máa retí Jésù, because number one, Olódùmarè kọ́ ló fi Jésù ṣètùtù. Irọ́ ni gbogbo ẹ̀, plagiarism lòyìnbó ṣe. Olódùmarè kọ́ ni Allah, Olódùmarè kọ́ ni Yahweh.
Jewish rabbi ní àmọ́ God àwọn. Jewish rabbi ó ní a ò mọ God àwọn. Mo ti play kíní rí ngbà kan, mo tún fẹ́ padà play ẹ̀. Muslim tí mo bá sọ̀rọ̀ tó sọ pé ṣíríkù ni àwọn Muslim Yorùbá ń ṣe láti máa pe Allah ní, láti pe Allah ní Olódùmarè tí àwọn onífá ń pè, ó ní ṣíríkù ni àwọn Muslim wa ń ṣe. Ẹ jẹ́ kí n tún play ẹ̀ báyìí kẹ́ gbọ́. So, Momo, you said that it is a sin in a Quran to claim that Allah is Olodumare, which I have tried. I think maybe I'm going to invite you for a program if you have time, because I'm trying to educate some of our Muslims, and they said no, that Olodumare is Allah in Arab. But I said no. But now you just told me that it is a sin in Islam. I think that this is one of the reasons why Yoruba Muslims, they are confused. So thank you so much. So what of the northern people? Don't you guys call Olodumare Allah? So
No. Like for example, I am from Kano, and before Islam was introduced, Hausa people were worshiping Barbushi and Tsumburbura. Nobody calls Allah Tsumburbura or whatsoever. Those things were abandoned, and literally in Hausa, God means Allah now. So, yeah, so no.
So and if they put that the ancient name as Allah in Hausa, so it's not acceptable to the Hausa people.
Well, there is another word for God in Hausa, which is Ubangiji, which means God, but you're not specifying which God it is. If you use that, then you're not doing shirk. But if you use a name like Barbushi or Tsumburbura, which were known deities before Islam was introduced, then you're committing shirk.
So then how would the Hausa people now call Allah Ubangiji when, well, they have their history and it contradicts what Islam is teaching?
So,
Because I just read it recently, the Yoruba, some Christian, they said they should remove Allah from their Bible, they are the Hausa people, that Ubangiji is not Allah, which they took to court.
No, Ubangiji is just a vague name. It just means God. It's not specifying which God it is. It's just like the word God in English. Which God are you talking about? Are you talking about Odin? Are you talking about Thor? Are you talking about Barbushe? Which one?
So
Ṣe gbọ́n sí pé God ò nítumọ̀? God can be anybody, can be Ogun, can be Ṣàngó, can be Ọya, and that is the meaning of Allah. Allah just mean God as well. So it can be any, you can call any name. Ẹ gbọ́ o, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ o, because mo bá mo ń bọ̀.
Okay, now I understand. Like in my own tradition, Olodumare means owner. You understand? You know, in my tradition, our tradition is Ifa. That was what our ancestors practiced, which is the 16. The 16, the Odu is 16. So, and why they call the creator Olodumare in my tradition? Because that name is attributed as the owner of the 16 Odu. 16 Odu, which is Ifa, that our history say they gave unto them, and that is our own way of divination. So, and why should my worry is that when I begin to study Islam, beside what I learned as a child from my family, the mom, all these people back home then, and that I've never seen it in the Quran that Allah has 16 Odu and Allah has divination. And in my tradition, Olodumare owns that divination, and that's why it's called Olodumare. So the owner of that divination that was given to Orunmila. But now the Yoruba Muslim.
Sorry to interrupt, but because you're gonna speak for a long time, I just want to say this.
I'm not. Let me. Can I finish my
Before you can talk.
No, Because hold on, I wanted to say something to Chia Muslim, and she left.
So another person ló fẹ́ sọ̀rọ̀ yìí.
Yeah, go on.
So like now, in my tradition, our Muslim, the Yoruba Muslim, they call Allah Olodumare now, and they said they remove the Ifa, and they said that Ifa is heresy. And anytime you are calling Olodumare, you are actually saying that the owner of Ifa. But our Muslim, they said Allah means owner of Ifa in our language, because if they say Allah means Olodumare, what they are saying is that Allah means the owner of that Ifa divination. Mo ń ṣe program.
Mo ń ṣe program.
So I don't know, I'm confused about Yoruba Muslim. So is it acceptable in Islam? Because I'm learning.
No, it's a simple no, just like I told you earlier. Because Olodumare, as you said, because I don't know anything about the Yoruba religion, so as long as Olodumare was a deity before, you cannot call Allah Olodumare. It does not make sense in Islam. It just means you are committing shirk, which is the biggest sin in Islam, because you are, what do you call it? You are joining Allah with Olodumare in worship. So that's the biggest sin, and Allah will never forgive you. Just like one of the verses in the Quran says, Allah can forgive any other sin except for shirk. So that is the highest sin in Islam, actually.
So simple mean that the Yoruba Muslim, they are committing shirk.
Yes, and they are going to hell. It's as simple as that.
Ṣe gbọ́n nǹkan táwọn mùsùlùmí sọ pé wọ́n ní ọ̀run àpáàdì ní gbogbo Muslim Yorùbá ń lọ, because tẹ bá sọ pé olódù, ẹ ti ń sọ pé Allah ní Ifá divination nìyẹn. Tẹ bá ti sọ pé Ọlọ́run, Ọlọ́run Olódùmarè, ẹ ti ń sọ pé òun ló ní dífá, ẹ ti ń sọ pé ẹni tó ní divination Ifá. Àwọn bàbá wa sọ pé olódù àwọn ẹni tó fún wọn lódù, olódùwa, elédùwà, olódù, elédù, elédùwà, ẹni tó ní odùwà, odù tó wà lọ́wọ́ wa, ẹni tó ní. So Allah ò dẹ̀ fẹ́ gbọ́rọ̀ Ifá sétí, ẹ dẹ̀ sọ pé Allah lolódùmarè. Ṣe gbọ́ nǹkan tí wọ́n sọ pé shirk náà pé ní Islam, pé it's a punishable, wọ́n ní ẹ̀ṣẹ̀ tí ò ní ìdáríjì ní ọ̀dọ̀ Allah láti pè é mọ́ divination tí ò wà link mọ́. Same way náà nínú Judaism, I have played the voice before, ó kàn yẹ pé ó jìnnà báyìí, máa lọ wá voice Jewish rabbi yẹn, mo ti lò ó ní show mi rí. Wọ́n ní ní ayé àtijọ́, tẹ́ bá adulterate God of Israel, wọ́n máa sọ yín lóko pa ni. It's a death penalty láti pe Yahweh ní Olódùmarè. You are linking, you are ẹ̀ ń change Yahweh sí Ifá nìyẹn. Ẹ ti sọ Yahweh do ní Ifá nìyẹn. Yahweh ò dẹ̀ ń ṣe onífá. So ṣe rí, even Yahweh sọ pé don't follow God of another land. Nation míì làwa ò wá, kì í ṣe Júù. Ẹ má yẹ ká máa tanra wa mọ́. So láti máa tanra wa jẹ pé Allah ni Olódùmarè àbí Yahweh lolódùmarè, táwọn bàbá wa bá pa irọ́ fún wa, ẹ má ẹ jẹ́ ká wá. Táwọn bàbá wa bá kọ̀ parọ́ fún wa, wọn kò yé wọn, àwa la máa change story yẹn. Kì í ṣe bóyá wa gbógun ti ẹ̀sìn kankan. So ẹni tó bá ń ṣe Christianity á mọ̀ pé Yahweh lòun ń sìn, pé kì í ṣe Olódùmarè lòun ń sìn. Ó ní máa tanra ẹ jẹ kó má dàbí foolish virgin. Ẹni tó bá ń ṣe Islam á mọ̀ pé Allah lòun ń ṣe. Gbogbo àwọn oríkì Ọbàtálá, oríkì Ògún tẹ lọ wá fún Yahweh àti Allah, ẹ change ẹ, because shirk lẹ́ ń commit. Wọ́n ní ẹ lè hellfire lẹ́ ń lọ, pé ẹ yàtọ̀ sí pagan. Wọ́n lẹ́ tẹ̀ tún worse ju wọn ju pagan lọ, because Allah believe pé pagan báyìí, Allah ló ra àwọn pagan níyè pé kọ́ máa accept òun. So ṣùgbọ́n ẹ̀yin tẹ wá ní ẹ ti gba Allah gbọ́, tẹ wá ń pe Allah ní Ọlọ́run Olódùmarè, tẹ wá ń pè, tẹ wá ń fún ní gbogbo oríkì táwọn olórìṣà ti create, Tẹ wá ń lò fún Allah, Allah ò lè accept ẹ̀. Allah ti sọ orin tó fẹ́ fún yín, àwọn Arábù ti kọ́. So kẹ wá sọ, kẹ wá mọ̀ pé Allah ní orúkọ tí ò jẹ́.
I can't laugh.
Mo parí ọ̀rọ̀ ni.
So Yoruba Muslim are lost then. It's better for them to go back to their Ifa instead of fooling themselves.
Yes.
Since the Northerners don't even regard them as Muslim, and they still lie to themselves that the Olodumare is Allah.
So ṣe mọ̀ pé wọ́n ní ìdí tí àwọn Muslim wa north tí wọn ò ṣe accept, ṣe mọ̀ káwọn Muslim north ò accept Yorùbá gẹ́gẹ́ bí Muslim. MKO Abiola, wọ́n ní fake Muslim ni, wọ́n ò kà wá sí Muslim. Reason ni pé torí pé ẹ ń pe Allah ní Ọlọ́run. So wọ́n dẹ̀ rí i pé ṣíríkù lẹ́ ń commit, wọ́n ò accept ẹ̀, wọ́n accept ẹ̀. Ṣe wọn káwọn Fúlàní, ṣe wọn pé àwọn Islamic gangan Janjaweed làwọn. So program yìí ó long gan o tí mo ṣe, mo kàn record small voice nítorí mo transmit ẹ̀ lórí page mi gbà yẹn pẹ̀lú àwọn Muslim guys from other places tí gbogbo àjọ sọ̀rọ̀ tájọ sọ, tí mo lè béèrè àwọn questions tí mo kàn wó pé let me record this short one in case tí mo bá fẹ́ ṣe program kí n kàn dúró wípé ìgbé ta ti ń ké tẹ rò pé ó yá ṣe la wá bẹ̀sìn jẹ́ fún yín. A ò bá ẹ̀sìn jẹ́ fún yín, ẹ̀yin lẹ̀ ń tanra yín jẹ. And that is why tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń manipulate Allah sí Olódùmarè, ẹ lè rí Olódùmarè nínú Allah. Olódùmarè ti láwọn òjíṣẹ́ ẹ̀, bẹ́ẹ̀ náà ni Allah láwọn òjíṣẹ́ tiẹ̀. So tẹ bá ń sọ pé Allah ni Olódùmarè, tẹ ń yọ àwọn òjíṣẹ́ Olódùmarè kúrò nínú Olódùmarè, ṣíríkù náà lẹ́yìn náà tún commit ṣíríkù. Mi ò mọ̀ túmọ̀ ṣíríkù o. Ṣíríkù lẹ́ ń ṣe sólódùmarè, ṣíríkù tẹ́ ń ṣe sí Allah yẹn, òun lẹ́ ń ṣe sólódùmarè, because falsification lẹ́ ń ṣe ń sìn. Ẹ̀ ń ṣe falsification, ẹ̀ ń link àwọn òjíṣẹ́ Allah mọ́ Olódùmarè. Ẹ̀ dẹ̀ sọ pé àwọn tí Olódùmarè ẹni wọn kì í ṣe Olódùmarè mọ́. So which means pé ẹ ti link àwọn ìránṣẹ́ Allah mọ́ ẹlòmíì entirely. So you are totally out of, ẹ kàn ń lo Quran ni, ẹ kàn ń kéwú ni, but you guys are changing history. Same way náà pẹ̀lú àwọn Christian. Tẹ́ bá sọ pé Jésù ni àkọ́bí Olódùmarè, irọ́ ni. Òrìṣà ńlá Ọbàtálá, òun làkọ́bí Olódùmarè, òun ni àgbà òrìṣà, òun náà ń pè lábá òrìṣà, òun náà ń pè lọ́ba gbogbo òrìṣà, òun ni wọ́n ń pè lólú ayé nínú Ifá. Tẹ́ bá lọ ṣọ́ọ̀ṣì, tẹ́ lọ́wọ́ Jésù, tẹ́ sọ pé olórí ayé o, Ọbàtálá lẹ̀ ń pè, irọ́ lẹ̀ ń pa. Gbogbo oríkì Ọbàtálá lẹ̀ lọ fún Jésù ní ṣọ́ọ̀ṣì. Mo wò kan, ó ní bàǹtẹ́ funfun, ṣòkòtò funfun, kinní kan. Ẹjọ́, ṣé Jésù ń sọ Ọbàtálá ló ń jẹ́ bàǹtẹ́ funfun? Ẹ ọ̀sẹ̀ nìkan dígbà wáyé tẹ́ ṣe ń ṣe ìwà òpò. Ọlọ́run máa bí mi nínú. Àwọn òyìnbó wọ́n ń bí wa, wọ́n ń rí wa pórí wa ò pé. Báwo Ọbàtálá ni òrìṣà gbogbo oríkì òrìṣà ńlá, ọba tí ò gba gbọ́kàngbọ̀kan nínú àkàrà ogun òrìṣà lẹ́kan, gbogbo kinní yẹn òun lẹ kó lọ ṣọ́ọ̀ṣì. Oríkì Ọbàtálá ni ráì tẹ bẹ̀rẹ̀ sí ní kì Ọ̀rúnmìlà wọn lọ rí bàbá wọn ògbóná jìgì oògùn olórí orí onílé orí òkè tó ń ráfòpin ẹyẹ. Ẹ oríkì Ọ̀rúnmìlà àtòrí ẹni tí ò sún wọn ṣe. Gbogbo oríkì àwọn baba ńlá yín, why are you say this? Why? Kí ni reason Alabi Jackson tí wọ́n ṣe máa lọ máa kí oríkì àwọn òrìṣà táwọn baba ńlá wa ti create? Ṣé àwọn òyìnbó lóríkì ni àbáwọn Júù lóríkì? Ṣé Jésù ní oríkì ni? Ṣọ́ǹkì oríkì níran tí Jésù ti wá ni? Jésù ò kì í ṣèdè wa. Jesus is a Greek word. Jésù is Latin, is not Yoruba language. Jésù ò nítumọ̀ lédè wa. Ẹ̀yin lẹ́kàn lè wá mínì tó wù yín. Salvation ìtumọ̀ Jésù, ìgbàlà ni wọ́n ń pè lọ́dọ̀ wa. Salvation òun ìtumọ̀ Jésù ní Latin. Isos, Jesus ní Greek túmọ̀ sí ìgbàlà. So ṣéde wa nìyẹn ni. Tó bá fẹ́ translate èdè, tó wọ́n fẹ́ ṣe proper translation fún wa, ṣebí ìgbàlà tó jẹ́dẹ̀ wa ló yẹ kó translate ẹ̀ sí. So why are you saying this? Why must they be using oríkì Ọbàtálá fún Jésù ní church? Is it not a scam? Kí ni reason sọ ma lọ kí oríkì Ògún wá ní wọ́n rólú kángun òkè ọ̀run? Ògún lákàyé ló ń jẹ́ bẹ́ẹ̀.
Onílé kángun kángun òkè ọ̀run, òní olú kángun. Why tẹ́ ṣe máa lọ máa kí oríkì Ògún yẹn fún Jésù ní church? Wọ́n á ní wọ́n rí iná lójú iná lẹ́nu àjàwówó oníbọn ọ̀run. Kí ló dé tẹ́ ṣe lọ máa pe oríkì Ṣàngó fún Jésù? Alágbára bí àrá. Wọ́n á sọ pé kinní kan kinní kan, àwọn kíná tẹ̀ máa ń sọ yẹn, àrá kinní kan. Why tẹ́ ṣe máa sọ Jésù di Ṣàngó? That is a scam. Ẹ máa bú ìṣẹ̀ṣe, ẹ ń lo ìṣẹ̀ṣe láti promote Christianity àti Islam. Ẹ dẹ̀ láwọn oníṣẹ̀ṣe ò mọ̀ ṣe, àwọn ló invent oríkì. Gbogbo orin fújì, Èdùmàrè fi ṣẹ́yìn wá gbogbo wa, Èdùmàrè fi ṣẹ́yìn wá gbogbo wa, dágbájá ló dá fújì, ọ̀rọ̀ àwáwí tẹ̀mẹ̀dù ló dá fújì sílẹ̀, Èdùmàrè fi ṣẹ́yìn wá gbogbo wa. Wéré inú ifá ni ìyẹ̀rẹ̀ ifá ló di wéré lọ́kọ́fá. Tó bá sùn ìyẹ̀rẹ̀ ifá fún ẹ, òun náà pè ní, òun náà sọ pé wọ́n jí wéré. Wéré irọ́ wò wá. Kọ́ṣọ̀ ni bàbá kínní ló initiate ìyẹ̀rẹ̀ ifá ni. Gbogbo orin fújì yẹn, ìyẹ̀rẹ̀ ifá tó dáa. Àwọn Ọ̀rúnmìlà gangan ló kọ́kọ́ kọ fújì, torí ìyẹ̀rẹ̀ ifá ni. Ìyẹ̀rẹ̀ tó ń sun nínú ifá, òun náà sọ di fújì. Ìyẹ̀rẹ̀ tí wọ́n ń sọ nínú ifá ni wọ́n sọ di fújì. So pé kínní kan ló dá fújì sílẹ̀, ó modernize ẹ̀ ni o. Wọ́n ti kọ́ kó tó dé. Ọ̀rúnmìlà ní gangan ni fújì. Ọ̀rúnmìlà ló dá fújì sílẹ̀. Gbogbo pattern tó fi ń kọrin fújì yẹn, tó ṣe àwọn pé pattern orin Muslim náà sọ di yẹ̀rẹ̀ fá. Bá ẹ jẹ́ káwọn tó ará Ọ̀yọ́, ẹ jẹ́ kán kí fá fún yín, ẹ jẹ́ kán bẹ̀rẹ̀ sí í sùn yẹ̀rẹ̀, ẹ rò pé fújì náà ń kọ. Gbogbo orin táwọn Muslim bá ń kọ, Ọlọ́run má bà mí inú jẹ́, ẹ jẹ́ kán bẹ̀rẹ̀ sí sùn yẹ̀rẹ̀ ifá fún yín. Àwọn orin ifá ti pẹ́, òun lẹ sọ dorin Islam. Ìjálá, àwọn Christian sùn jálá ní church. Ẹ dẹ̀ ní àwọn bàbá yẹn ní rí ẹni wọn mọ nǹkan kan, but iṣẹ́ tó ń ṣe òun lẹ fi ń promote Jésù, torí ní kọ́ṣọ̀ Jésù wọn ò kì í sùn jálá, wọn ò ń sùn yẹ̀rẹ̀. Jésù ò kì í ṣèdè wa. Salvation ìtumọ̀ Jésù. Jésù is a Latin word. Jesus is a Greek. It means salvation, ìgbàlà. Anybody ló lè claim pé olùgbàlà ni. Ìtumọ̀ Jesus nìyẹn. Olùgbàlà nìtumọ̀ Jesus. Eléyìí tẹ́sẹ̀ ló ń kọrin ní ṣọ́ọ̀ṣì pé olùgbàlà ni ọ́ Jésù, ta ni káfí ọwé? Tẹ́ bá ti ní Jésù, tó bá ti lè pe Jésù báyìí, olùgbàlà ló mean. Èdè, that's why pé èdè elédè ni. Kò sẹ́ni tí ò lè sọ pé olùgbàlà ni ń. Tí n bá sọ pé ìsìn pé olùgbàlà ni mí, mo ti dé Jésù nìyẹn. Anybody tó bá ti claim pé olùgbàlà ni ń léde èdè Greek, òun náà pè ní Jesus. Àwọn èèyàn dẹ̀ máa ń sọ ọmọ wọn ní salvation. Àwọn ṣe bá àwọn òyìnbó ń jẹ́ Jesus. So kí là ń sọ ni pé gbogbo nǹkan táwọn oníṣẹ̀ṣe dá sílẹ̀, òun lẹ lọ fi ń promote mọ́ṣálá, òun lẹ lọ sọ ní, òun lẹ fi ń promote Allah, òun lẹ dẹ̀ tún promote Yahweh. Ẹ̀ dẹ̀ máa bẹnu àtẹ́ làwọn oníṣẹ̀ṣe. Ṣíríkù lẹ́ ń commit now. You are pàtó pé ṣíríkì lẹ́ commit lọ́dọ̀ Allah ń sìn láti adulterate Allah sí. Àwọn Fúlàní ló mú Islam wá fún yín, wọn ò dẹ̀ accept yín. Èyí tí mo interview tí mo ṣe fún ètò wá láti Sudan náà, ìyẹn wà lórí, ó wà lórí kinní mi tí mo ṣe fún gbogbo wọn lọ́jọ́ yẹn, tí wọ́n nírọ́ ni gbogbo ẹ̀, pé no, pé wọ́n sọ bá ti jẹ́ pé oníṣẹ̀ṣe, Olódùmarè yẹn lóníṣẹ̀ṣe ń pè, kò lè jẹ́ Allah láéláé, kò dẹ̀ lè jẹ́ Yahweh. Òun ni Jewish rabbi sọ pé you don't even know our God, you don't know our, wọ́n ní our God títí wọn, wọ́n ní our God. Tó bá jẹ́ God gbogbo ayé, kò lè jẹ́ our God. Yes, kò lè jẹ́ our God. Tribal God òun ni wọ́n sọ di. That's why tó fi fi tipátipá ní kí olúkálukú máa, that's why tó fi fi tipátipá convert àwọn èèyàn. Yes, why tó ṣe jẹ́ pé inú ìwé lẹ ti fẹ́ lọ ka creator? A creator should be passed from one generation another. Ẹ ṣẹ̀ṣẹ̀, and you need faith to be láti accept pé mo gba Ọlọ́run Bàbá Olódùmarè gbọ́, ẹlẹ́dàá ọ̀run àti ayé, mo gba Jésù. Gbogbo Apostolic Creed yẹn kò tí ju 150 years.
Apostolic Creed, pé mo gba Ọlọ́run Bàbá Olódùmarè gbọ́, ẹlẹ́dàá àwọn ayé, mo gba Jésù Kristi gbọ́, ọmọ ẹ̀kan ṣoṣo yẹn, kò tí ì ju 150 years. Ẹni tí a fi ẹ̀mí mọ́ bí ẹni tí a fi tàbí inú Maria wúndíá. Nǹkan tí Ifá ti sọ kó tó di pé wọ́n gbé Christianity dé ni. Ifá ní tá bá jí ká kólú olú, mo kí ọ lónìí. Ifá ní tá bá ní ká kí ọ sìn ọ sìn, mo kí ọ lónìí. Ifá ní ẹ̀là nìkan ní ìṣọmọ bíbí inú Olódùmarè nígbà tó ń ti kọ̀lé ọ̀run bọ̀ wá sí kọ̀lé ayé. Wọ́n dẹ̀ ń ṣe ọdún ẹ̀là nínú Ifá. Wọ́n ń ṣe ọdún ẹ̀là every year. So tẹ́ bá sọ pé ẹ wọ́n ṣe à ń sọ pé ẹ̀là náà, wọ́n ò ṣọdún ẹ̀, wọ́n ń ṣọdún ẹ̀là. Ẹ̀là dẹ̀ nìtàn. Ifẹ̀ náà ti bí ẹ̀là, wọ́n bí Jésù ní Israel. So ṣe rí máa ṣe ń ṣe plagiarism? Ifẹ̀ ni wọ́n ti bí ẹ̀là, wọ́n dẹ̀ bí Jésù ní Israel. So ṣé kankan náà ni? Ìkankan náà kọ́ náà, nǹkankan náà kọ́ náà. So but lẹ́ni wọ́n pe, wọ́n dẹ̀ mú Jésù, wọ́n fi gba, wọ́n dẹ̀ fi knock ẹ̀là out. Yes, Ọlọ́run ò wà confused. Ẹ̀là ọmọ òyígí wáyé tó ṣe jẹ́ pé ẹ ṣe wá ẹ ṣe knock Jésù. Àwọn character bí ẹ̀là pọ̀ káàkiri àgbáyé náà tó ń sọ pé history wọn náà dàbí history ẹ̀là, Buddha àbí gbogbo wọn bẹ́ẹ̀. Wáyé tẹ́ ṣe sọ pé ẹ̀là ní gbogbo wọn, tó ṣe wá jẹ́ pé Jésù tó gbé wá fún wa ẹ̀là wá sọ pé òun ní ẹ̀là? Jésù kì í ṣe. Tí ẹ bá ti gbà pé Buddha lẹ̀là, tẹ́ ẹ̀ dẹ̀ pé Krishna lẹ̀là, Jésù ò kì í ṣẹ̀là. Olúkálukú ló ní tiẹ̀. Ẹ̀là níyà, Òyígí níyà ẹ̀, Maria níyà Jésù. Kólúkálukú máa jórúkọ bàbá ẹ̀. Jésù ọmọ Yahweh ó yàtọ̀ sí ẹ̀là ọmọ Olódùmarè. Ẹ má jẹ́ ká ṣe rí, tá a bá ti ń pa àlá irọ́ yìí, a máa sọnù gbé ni. Wọ́n suppress wa nìyẹn náà. Báwo lòyìnbó ṣe máa wá gba ipò wa lọ́wọ́ wa? Ìdí nìyẹn tó ṣe jẹ́ pé wọ́n ń fi amọ̀ wa tó yẹ pé orí wa ò pé. Gbogbo àwa di wòlíì. Àwọn bàbá wa wọ́n pàṣẹ technology àti iṣẹ́ àgbẹ̀ fún wa. Àwa di wòlíì, àwa di wòlíì. Wọ́n láwọn wòlíì Olódùmarè. Àwọn religion propagandists ló pera wọn wòlíì Olódùmarè, because wọn ò tiẹ̀ mọ attribute Olódùmarè. Olódùmarè tí wọ́n ẹni tó ń pè lólódùmarè, inú ìwé foreigner ni wọ́n ti ń kọ́ orúkọ ìbílẹ̀. Ṣó make sense? Foreigner ló mú ìwé wá fún yín. Nínú ìwé yẹn kò sólódùmarè ńbẹ̀. Ẹ̀yin lẹ kọ orú Olódùmarè, ẹ̀yin lẹ lọ change orúkọ yẹn sólódùmarè o. Ẹ̀ wá ń sọ pé ẹ jẹ́ wòlíì. Wòlíì Olódùmarè wo? You are cut off from Olódùmarè. Propagandist ní gbogbo wọn. That's why tọ́lódùmarè bá sọ̀rọ̀, onú odù Ifá ni Olódùmarè ti máa ń sọ̀rọ̀. Àwọn Júù wọ́n ní tẹ́ bá ní God àwọn speak, tí ò bá ti back ẹ̀ up pẹ̀lú tó ra àwọn, wọ́n ní kì í ṣe God àwọn ló sọ̀rọ̀. So tó tí Olódùmarè bá mí síyàn, tó bá lọ, ẹni á lọ bèrè lọ́wọ́ Ifá, Ifá wá confirm ẹ̀. Kì í ṣe pé kéèyàn kọ́kàn wọṣọ funfun kan kó wá sọ pé Olódùmarè bá òun sọ̀rọ̀. Irú ẹnìyẹn bóyá Christian ní tẹ́lẹ̀ tó wá ṣẹ̀ṣẹ̀ lóhùn dọlọ́ṣun, tó bóyá ẹlẹ́mìí kan kérúbù ní tẹ́lẹ̀ tó wá ń parọ́ káàkiri lórí social media pọ́lọ́hún kan bá òun sọ̀rọ̀. Ọlọ́run wo ló bá ẹ sọ̀rọ̀? Bó ló ti bá ẹ sọ̀rọ̀? Wọ́n ní olódù, inú odù ẹnìkan ló ti ń sọ̀rọ̀. Identity yẹn la gbọ́. Tẹ́ bá ti mọ identity, wọn ò ní lè gbà yín mọ́. Gbogbo àwọn tó máa ń sọ pé Ọlọ́run ló bá wọn sọ̀rọ̀ Nàìjíríà, ẹ rí i pé gbogbo nǹkan tó ń sọ kò true. Tó bá rí ìran kò ṣẹ, torí Olódùmarè kan ló bá wọn sọ̀rọ̀. Wọ́n kàn gbọ́ ohùn, bóyá àlùjọ̀nú kan ló sọ̀rọ̀ sí wọn létí tó ń sọ pé Ọlọ́run kan ló bá wọn sọ̀rọ̀. Yes, ta ló rọ́ Ọlọ́run rí? Àwọn tó ní connection pẹ̀lú Olódùmarè làwọn Ọ̀rúnmìlà. Àwa ò mọ̀, torí àwọn ló rí ilé ètò orúkọ yẹn fún wa. Bàbá ńlá àwọn Júù ló mọ Yahweh, àwa ò mọ Yahweh. So Olódùmarè làwọn bàbá ńlá wa ní wọ́n sọ̀tàn ẹ̀ fún wa. A dẹ̀ lè lọ study Olódùmarè yẹn nínú ìwé tó wá látòkèrè. So à ń sọ creed táwọn bàbá tiwa ti ní kó tó di pé wọ́n gbé Christianity wá lélẹ́yìí.
Bẹ́ẹ̀ni, ní ti ìgbà tí mo wà nílànà tí àwọn Kiriyó, tí wọ́n bá ní pé káwọn èèyàn bọ́ síta, wọ́n máa ń pè kíní kan ní altar call. Wọ́n máa ní pé ká máa sọ pé ẹ máa wí tẹ̀lé mi sí after me, mo gba kíní kan gbọ́. Bẹ́ẹ̀ náà ni ní ilé ìjọba tó bá fẹ́ tẹ ifá fáwọn èèyàn ní apá àtọ̀jú tàwa níbà yìí, àwọn nǹkan tí wọ́n máa ń sọ, ìjẹ́wọ́ ìgbàgbọ́ kíngí kúkúrú. Ìwọ́n tó yìí wọ́n máa ń pè ní creed, èmi creed náà máa ń pè ìgbàgbọ́ ìjọ Ọ̀rúnmìlà adúláwọ̀. Wọ́n máa ní pé máa wí tẹ̀lé mi. Èmi gbàgbọ́ pé Èdùmàrè kan ṣoṣo ní ń bẹ, ẹlẹ́dàá ohun gbogbo lọ́run àti ayé. Èmi gba Ọ̀rúnmìlà mímọ́ àti Ẹ̀làwòyè gbọ́.
Tí Èdùmàrè fi ẹ̀mí ìtayọ rẹ̀ fún wọn kí wọ́n bá lè ṣe iṣẹ́ rẹ̀ ní àṣepé fún àwòkọ́ ìgbàlà aráyé. Èmi gba gbogbo àwọn babaláwo olótìítọ́ gbọ́, látòrí akọ́dá títí dé èyí tí ó kéré jù nínú wọn, àwọn ẹni tó fi iṣẹ́ rere Ọ̀rúnmìlà mímọ́ hàn wá.
Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn? Kó tó di pé wọ́n gbé Christianity wá ní àwọn baba wa ti ń ka creed pé wọ́n gbà pé Olódùmarè kan ṣoṣo ló wà. Olóṣèlú sọ pé Olódùmarè kan lọ́ba tí ò pé méjì. Èmi ni mo pè ní creed ìgbà tí wọ́n yẹn ń kà fún mi. So wọ́n ti ní creed yẹn kó tó di pé wọ́n gbé Christianity wá. Àwọn gbà pé Ẹ̀là Àwòyè, Ẹ̀là ọmọ Òyígí tí wọ́n bí tí ìyá ẹ̀ ò bọ́kùnrin sùn, òun ni wọ́n pè lọ́mọ ìyanu àkọ́kọ́ nínú Ifá tólódùmarè kọ́kọ́ pọjọ́ ikú ẹ̀dá. Ẹ̀là, wọ́n á ní wọ́n gbà pé Ẹ̀là àti Ọ̀rúnmìlà ni Olódùmarè fi iṣẹ́ ìgbàlà rán wá sílé ayé. Ìgbà tó òyìnbó dé, òyìnbó yí pé Jésù àtẹ̀mí mímọ́ fún wa. Orí wa ò pé, mo sọ́ọ̀rì gan. Àwa náà, táwọn bàbá wa bá ṣì wá lọ́nà, let's go back to our root to rechange our history. Wọ́n wá gba tiwa lọ́wọ́ wa, wọ́n wá impose tiwọn lé wa lórí, wọ́n impose tiwa lé wa lórí, wọ́n wá pa tiwa rẹ́. Àwa gbàdúrà gbàdúrà, àárí èsì.
Èmi gba ike ifá 16, ọ̀pẹ̀lẹ̀, àgbègbà àti 16 gbọ́, àwọn ohun èlò tí Ọ̀rúnmìlà mú wá sí ayé láti fi tún ayé àwa ọmọ ènìyàn ṣe.
Ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn? Wọ́n ní mo gba ikin ifá 16, ọ̀pẹ̀lẹ̀ àgbìgbàgbọ́ ikin. Wọ́n ní adífá fún Ọ̀rúnmìlà ẹ́ lọ́jọ́ tí ikin 16 tó ń ti àjùlé ikin bọ̀ wá sóde ayé, ẹbọ náà ní kó máa mú ṣe. Ikin 16, ilé Olódùmarè náà ló ti wá o. Nísìnyí ẹni kò wá láti ilé Olódùmarè, àwọn ló wá láti ilé Yahweh, torí pé mistake mi, torí mi identity theft tẹ tí wọ́n ṣe fún Yahweh, òun lẹ̀ ṣe believe ìtàn yín mọ́. Òun dẹ̀ ni ò jẹ́ òun ló fa tíjú yẹn fi ń bú wa o pé àmọ́ history ara wa mọ́. Wọ́n adífá fún Ọ̀rúnmìlà nígbà tí ikin ifá 16 ti ilé Olódùmarè, àjùlé ikin bọ̀ wá sí òde ayé. Àjùlé ikin ilé Olódùmarè náà ní kí n ti wá. Ṣe gbọ́n sí pé tó bá gbà pé Olódùmarè ló wà, òun láti gba ikin 16 gbọ́. Ẹ̀ẹ́dẹ̀ gba ikin gbọ́, ẹlẹ́gbẹ́ Olódùmarè pẹ̀lú òyìnbó káwọn slave master tán fi tán impose lẹ́yìn lórí, tán change history yìí. Ẹ̀ wá ní Jésù, báwo Jésù ṣe jẹ́ ẹ̀là? Jésù gan sọ pé àwọn tó máa dà, Jésù ní they will be Christ like. Ó wà ní Bible náà. So àwọn tó dàbí Jésù pọ̀. Ẹ̀là tí wá dẹ̀ ti precede Jésù nínú history wa. Àwa ti ní ẹ̀là kí Jésù tó dé. So why tẹ́ ṣe máa sọ pé Jésù lẹ̀là? And kí ni reason ṣe máa knock Jésù out kúrò nínú Olódùmarè? Why tó ṣe máa knock ẹ̀là kúrò nínú Olódùmarè, tó máa fi Jésù replace ẹ̀, tó dẹ̀ yẹ pé Jésù ò testify 16? Jésù sọ̀rọ̀ nípa 12 12 12 12 ní philosophy Yahweh. Òun ni Jésù follow, kò follow philosophy Olódùmarè náà. 12 gate ló lead sí paradise Jesus Christ nínú Revelation, 12 tribe of Israel. 16 dẹ̀ ní Ifá, àgbà 16 níwájú Olódùmarè, irúnmọlẹ̀ ńlá 16, àtùpà 16, èjìgbò 16, agẹmọ 16. Why tẹ́ ṣe máa wá da system yẹn rú, tẹ́ máa wá sọ pé ẹ kinní kan kò rí bẹ́ẹ̀? Quran, báwo ló ṣe máa fi Quran interpret ìṣẹ̀ṣe wa, for God's sake? Why tẹ́ ṣe máa fi Bible interpret ìṣẹ̀ṣe wa, for God's sake? Àti ní títí wa, we have our own history kó tó dé náà. Òun ló jẹ́ kó máa rí àwọn èèyàn wa fín, àwọn èèyàn wa tó sọnù tó kó lọ sóko ẹrú ńsìn. Instead kan wá ṣàwárí ara wọn nílé, wọ́n lọ wọ́n claim nǹkan tí ò kì í ṣe tiwọn. Ẹ wo bí rábà ẹ̀yẹ ṣe ń pè wá nímọ̀ràn. Mo kára mi máa tó pè nímọ̀ràn o, mi sọ káwọn nìkan. Ó ní idiot ní gbogbo wa.
Èmi gba ìrúbọ, ètùtù, ìbùkún àti ìsúre gbọ́, àwọn ohun èlò tí Ẹ̀là Àwòyè mú wá sí ayé láti fi tú ayé àwọn ọmọ ènìyàn ṣe.
Ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ẹ gba ìrúbọ, ètùtù, àwọn èlò tí Ẹ̀là Àwòyè tó mú wá sílẹ̀ ayé láti fi tún ọmọ ènìyàn ṣe. Ṣùgbọ́n sìn ẹ sọ pé Jésù pa ìrúbọ rẹ̀. Báwo ni Jésù ṣe máa jẹ́ ẹ̀là, tó yẹ pé nǹkan tí wọ́n ń sọ nípa ẹ̀là nínú Ifá ó yàtọ̀ sí nǹkan tó ń sọ nípa Jésù? Are they the same? No. Àwọn nǹkan ẹ̀là ń sìn tó jẹ́ ọmọ Olódùmarè, babaláwo ni. Àwọn odù 16 dẹ̀ ni disciple ẹ̀. The 16 odù ni disciple ẹ̀. 12 ni ọmọ ẹ̀yìn, 12 ni Jésù ní. So iṣẹ́ ìkọ̀kọ̀ náà ni wọ́n bẹ̀yẹn. Àwọn òdí, àwọn òtúrúpọ̀n, àwọn tó bá ìlà ṣiṣẹ́ náà nìyẹn o, 16.
So Jésù ò dẹ̀ kì í ṣèdè wa.
Mo sì gba obì gbọ́, èyí tí ó ṣíwájú ìwáyé Ọ̀rúnmìlà àti Ìlàwòyè mímọ́.
Ṣé gbọ́ bẹ́ẹ̀ yẹn? Mo gba odù 16 gbọ́, èyí tó ṣáájú ẹ̀là àwòyè àti ìwáyé Ọ̀rúnmìlà àti ẹ̀là àwòyè, torí pé olódù bàbá mi tó ní ohun gbogbo lódù lódù, ẹni tó lọ ń kọrin ní ṣọ́ọ̀ṣì tó ní bàbá àwọn Yahweh lódù, irọ́ ni mọ̀mọ́ yẹn ń pa o. Yahweh ò lódù kankan o. Odù 16 ọ̀yẹ̀kú ló gbè ni wọ́n ní Ọlọ́run fi dálé ayé yìí. Ọ̀sẹ́ méjì ló fi dá wa. Olódùmarè ló ní fá, òun ló ń tẹfá, òun ló kọ́ àwọn Ọ̀rúnmìlà nífá. Ọ̀rúnmìlà ní chief priest. Gbà tó Olódùmarè ti kọ́ Ọ̀rúnmìlà, Àjàgùnmàlè tó ń tẹfá lọ́run, tó kọ́ àwọn Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà ló ní kó kọ́ àwọn tó kù tó rán wá sílé ayé. Tọ́rúnmìlà wá kọ́ àwọn èèyàn nífá. So Olódùmarè gangan ló kọ́ wọn nífá, òun ló nífá yẹn. Kó tó dá wọn lódù ti exist. Ṣó yẹ ti rí báyìí? Ẹni tó ní odù, bóyá àwọn baba ńlá wa ló sọ Ọlọ́run lólódùmarè, bóyá Olódùmarè ló dẹ̀ máa sọ fún wọn pé èmi ni Olódùmarè. Nǹkan tó pera ẹ̀ fún wọn nìyẹn o. Nísìnyí ẹ wá ń change identity Olódùmarè, so ṣíríkù ẹ ń ṣe, ṣíríkù ṣíríkù náà lẹ ń ṣe pẹ̀lú Ọlọ́run. So ẹ ń create problem fún wa, Christian àti Muslim, ẹ̀yin lẹ ń create problem fún wa ń sìn, because àmọ́ identity wa, torí plagiarism tóyìnbó ṣe fún wa, plagiarism táwọn baba ńlá wa resist tí ó padà wá ṣẹlẹ̀, táwọn baba ńlá wa resist ẹ̀ pé ìtàn tẹ́ sọ yìí kò jọ́, òun náà ṣe kọ́kọ́ lé wọn dànù pé ẹ jáde lórí ìtàn tẹ́ gbé wá, àwa ò mọ̀ rí. But láti control àwọn, láti tàn àwọn ọmọ wọn jẹ, àwọn ọmọ kéékèèké tó wá brainwash, àwọn ló wá di bàbá àgbàlagbà. Ọmọ tó bá bí lè ní kí ló máa dà lọ́la? Ó máa dàgbà lọ́la náà. Àwọn ló wá brainwash àwọn ọmọ wọn, táwọn ọmọ náà wá brainwash, àwa kú wá brainwash finally. Wọ́n á máa wá kọrin rádaràda ẹ̀ nílẹ̀ kínní kan, ẹbọ ni ẹ̀, ọ̀kan ṣoṣo ló lọ́run, ọ̀kan ṣoṣo ni, ọ̀kan ṣoṣo ni Allah ní kẹ́ máa sọ. Allah ò pé méjì, Olódùmarè wa náà ò pé méjì, bọ́ wọ́n ń ṣèkan náà, because nǹkan tó Olódùmarè choose báyìí ó yàtọ̀ sí nǹkan tí Allah choose. So ẹ wá láwọn baba ńlá wa lórogún Ọlọ́run. Tá a bá gbé kínní wá sí reality, Allah gan lólogún Olódùmarè ń sìn náà, because tí Allah bá wá gbógun ti nǹkan tí ẹ bá gbé Allah wá láti fi pa nǹkan tó Olódùmarè ṣe rẹ́, which means pé Allah gangan ló ń bọ́ Olódùmarè ṣorogún dẹ́. Yes, because ẹ gbọ́ pé Ògún ò ní cabinet against Olódùmarè náà. Ògún sí olórí ogun nínú cabinet Olódùmarè. Òrìṣà ńlá, ọba gbogbo òrìṣà, wọ́n dá Olódùmarè ló wà. Ṣàngó òun ló wà ní, òun ní sky ló control kínní. Ọ̀rúnmìlà, wisdom, ọgbọ́n, ìmọ̀. Tẹ bá fẹ́ bólódùmarè sọ̀rọ̀, Ọ̀rúnmìlà ló gbùfọ̀. Ọ̀ṣun ní role tiẹ̀ tó ń play, Olókun ní tiẹ̀ tó ń play. Ẹ fẹ́ gbọ́rọ̀ Olókun mọ́. Ọya òrìrì òun náà níṣẹ́ tiẹ̀, Ọ̀ṣọ́ òṣì níṣẹ́ tiẹ̀, òrìṣà oko, gbogbo wọn ló níṣẹ́ títí wọn. So now Allah náà ní gbogbo cabinet tiẹ̀ tó jẹ́ pé ọmọ Lárúbáwá ní gbogbo wọn. So ẹ lè wá pa àwọn oníṣẹ̀ṣe òde ẹ máa sọ fún yín pé àwọn cabinet Allah ò exist. Ẹ lè gbọ́ kó níṣẹ̀ṣe kan sọ pé ìsìn pé ànábì mọ́mọ́ ò kì í ṣòjíṣẹ́ Allah. Ẹ lè gbọ́ kó níṣẹ̀ṣe kan sọ pé ànábì Jésù ò kì í ṣe òjíṣẹ́ Allah. Ẹ lè gbọ́ kó níṣẹ̀ṣe kan kó sọ pé Michael o, Gabriel o, Uriel o, gbogbo àwọn tí wọ́n tó Ibrahim o, pé wọn kì í ṣòjíṣẹ́ Allah. So kí ni reason tẹ́ ṣe máa sọ pé àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ti sọ ìtàn ara wọn sílẹ̀ thousands of years, tẹ́ wá fẹ́ pa ìtàn wọn rẹ́ pẹ̀lú Quran? Because tẹ́ bá ti ń sọ pé Allah lolódùmarè, you want ẹ fẹ́ erase. Kò sí bó ṣe lè rí Ògún nínú Allah. Ògún ò dẹ̀ lè jẹ́ slave Allah. Olódùmarè ò ní slave. Allah slave ní gbogbo àwọn èèyàn gbogbo. Slave ní Abraham, slave ní Isaac, slave ní Jacob, slave ní ànábì mọ́mọ́. Abdul ní ànábì mọ́mọ́ náà. Abdul ní ànábì. A kì í jẹ́ Abdul nínú ìran wa. We don't and jẹ́ àwọn tó ń pe àwọn tó ń jẹ́ Abdul gan yẹ kán ṣèǹjẹ orúkọ wọn sẹ́rú. Báwo lẹ ṣe máa wá pé ẹ̀ ń tọ́ra yín jẹ nìyẹn náà? Tẹ báwọn kan fẹ́ translate Islam sédè wa properly, ẹrú ló yẹ kẹ́ máa pera yín. Yes, ẹ lọ, kí ni túmọ̀ Abdul? Ẹ sọ pé ẹrú, ẹrú ló yẹ kẹ́ máa pera yín. Ẹ change ẹ̀ sédè yín so ẹ lè mọ nǹkan tẹ́ jẹ́. So nínú tradition wa, kò sí ẹrú Olódùmarè. Nothing like that, nothing like that. Ìmọ̀ àwọn baba ńlá wa gan máa ń bọ́ Olódùmarè jórúkọ. Odùduwà, orúkọ odù tó dá ìwà. Ta ló dá ìwà? Ọlọ́run ni náà.
So gbogbo àwọn orúnmọlẹ̀ ló ń bọ́ Olódùmarè jorúkọ náà. So àwa náà tún láwọn orúkọ tá a máa ń bọ́ lọ́hùn jẹ́ náà. Gbogbo àwọn sọmọ orí, àwọn orúkọ oríkì mi, orúkọ Olódùmarè, oríkì Olódùmarè náà pè wọ́n náà tá à ń bọ́ lọ. So wà á jẹ́ ẹrú, nothing like Olódùmarè slave. So Allah, àwọn ẹrú lẹ Allah dá, Olódùmarè dá ọmọ. So are they the same person? No. Allah dá àwọn slave. Even Ànábì Isa nínú Quran, ẹrú ni. Jésù, Ànábì mọ́mọ́, ẹrú ni. Tí báyìí kí wọ́n brainwash wa, ẹ wá ní ẹrú ni aṣáájú ẹ̀dá. Báwo ni ẹrú ṣe máa já ṣáájú ẹ̀dá níbi táwọn ọmọ wà? Báwo ni ẹrú ṣe máa jẹ́ aṣáájú ẹ̀dá? Àfinú ẹ̀sìn nìkan lèmi ti rí religion, ẹrú jẹ́ aṣáájú ẹ̀dá, ẹrú aṣáájú ẹ̀dá. Báwo lẹrú ṣe fẹ́ lead? Ibo lẹrú ti máa ń lead? Ibo ni ẹrú ti máa ń lead? Ibo nínú ayé, ibo lẹ ti rí tẹ́rú ti lead rí? Ẹ̀dẹ̀ wá ní àwọn slave yẹn, Abdul wọn, Abdul wọn yẹn, ẹ láwọn laṣáájú ẹ̀dá. Báwo lẹrú ṣe máa lead? Ẹ̀yin lẹ̀ jẹ́ ọmọ Elédùwà, ọmọ lẹ́yìn o. Now ẹ wá máa sọ pé ẹrú ni kó lead yín. Báwo ni ẹrú ò ṣe ní ṣì yín lead? Ẹni ẹrú ni aṣáájú titi yín. Now a slave, ẹrú ni aṣáájú yín. Ẹ̀yin lẹ̀ jẹ́ ọmọ, because ọmọ làwọn bàbá yín náà. Wọ́n ní ẹ jẹ́ ọmọ Àdìmúlà Ọlọ́fin ayé, ọmọ Àdìmúlà Ọlọ́fin ọ̀run. Ẹ jẹ́ ọmọ Àdìmúlà Ọlọ́fin ayé, ẹ jẹ́ ọmọ Àdìmúlà Ọlọ́fin ọ̀run, ẹ jẹ́ ọmọ tí olú ìwà ọ̀run bí, ẹ tún jẹ́ ọmọ tí olú ìwà ayé bí. Olódùmarè olú ìwà ọ̀run, Ọbàtálá olú ìwà ayé. Ẹ jẹ́ ọmọ tí olú ìwà ọ̀run bí, ẹ jẹ́ ọmọ tí olú ìwà ayé bí. Ẹ ní táìtù ẹrú olú ìwà. You don't even have that in your name. Nothing like ẹrú. Now àwọn á sọ fún yín pé ẹrú kan ló máa lead yín. Ẹ rí kí wọ́n bá ayé wa jẹ́ gan. Àwọn Malians àti Fúlàní àtàwọn òyìnbó, wọ́n wá da system, gbogbo nǹkan táwọn bàbá wa ti sọ, wọ́n wá change wa, wọ́n wá fún wa ní inferiority complex. Báwo ni ẹrú ṣe máa lead ọmọ? Báwo ni ayé àwọn ọmọ ọba ṣe máa rí nígbà tó bá yẹ pé ẹrú ló wá ń control wọn? Àwọn tó claim pé ẹrú làwọn now came láti indoctrinate ẹ̀yin ọmọ. Ẹ̀yin ọmọ wa sọ pé ẹrú ni aṣáájú yín. Ẹ lose, you lost your own pride. Tọ́ba wa ń sọ̀rọ̀ ẹ, wọ́n náà sanwó fún wa láti wá ba Islam jẹ́. Ṣọ́ máa ń sanwó fún yàn láti wá tún lè bàbá ẹ̀ ṣe ni? Wọ́n san owó fún ẹ̀yin láti di ẹrú, torí nínú ẹrú yẹn òun lẹ ti ń mẹ́kọ̀ọ́wó. Wọ́n fi ba identity yín jẹ́. Báwo ni ọmọ ṣe máa di ẹrú? Báwo ni ọmọ ṣe máa di ẹrú? Inú wa dẹ̀ máa dùn pẹ̀lú ẹrú yẹn, wá lẹ́rú làwọn o. Ọjọ́ kan mo ṣe program, mo ní à ọmọ ni wá o. Àáfàá kan ní à obìnrin òmìnira ọmọ Odùduwà yẹn, ó lọ sọ pé kinní kan, ó lẹ́rú lòun o, òun wà proud ní ẹrú lòun tẹ̀wọ̀n ẹrú lòun. Mo wò pé ayé ẹ̀ bàjẹ́. Adédè ló bẹ̀rẹ̀ orúkọ ẹ̀ níwọ̀ ọmọ aládé, ó wá lé òdẹrú ẹ̀ tún máa wá defend àwọn tó pera wọn ní ẹrú. Wọ́n ní ẹrú God tàwọn làwọn jẹ́. Wọ́n wá change identity ẹ̀yin ọmọ tí àwọn bàbá ńlá ti ń sọ pé ọmọ nìyín. Wọ́n ní ọmọ tí olú ìwà bí nìyín. Àwọn kan tún yí wọ́n lọ́mọ tí Noah bí. Noah ní èdè Hebrew túmọ̀ sí flood. Flood, kí náà ń pe flood lédè wa yẹn náà? Omíyalé. Ṣèbí flood náà ń pè lómíyalé lọ́dọ̀ wa. Omíyalé, omíyalé, omíyalé nìtúmọ̀ Noah lédè Hebrew. Omíyalé nìtúmọ̀ Noah lédè Hebrew. So báwo ló ṣe wá jẹ́ ọmọ tí Noah Bíbélì bí ní olú ìwà, Lord of character? Just all the way to change your history, pé ẹ ṣàfẹ́ bá àwọn Hebrew tán, ẹ fẹ́ bá wọn tán ṣáá, ẹ ṣàfẹ́ bá wọn tán nígbà tẹ́ ti dẹrú wọn. Ifá ní tẹ́rú bá pẹ́ ńlẹ̀, ẹrú á máa pe olówó ẹ̀ ní baba. Mo dúpẹ́ pé mi kì í ṣẹrú mọ́ o. Mo ti dòmìnira, mo ti dòmìnira, ẹ bá mi yọ̀ àti dá mi láre. Mo ti dòmìnira, méde ṣẹrú mọ́. Mi dúpẹ́ náà Ọlọ́run pé mi dè ṣẹrú o. Mi kì í ṣẹrú Hebrew mọ́, mi ìdẹ̀ kì í ṣẹrú Lárúbáwá mọ́. Ọmọ lèmi sìn. Yes, ìgbà tí mo ń claim ẹrú yẹn pé èèyàn kan lord, mi ò ní lord kankan. So mi ò
ní Lord kan, because Lord, tó bá sọ pé o fi òyìnbó Jesus ṣe Lord rẹ̀, that is pé ẹrú Jésù ní ẹ. Ìtumọ̀ ènìyàn náà, mi ò dẹ̀ ń ṣe ẹrú Jésù. So mi ò ń ṣe ẹrú Jésù. I am not. Mi ò ń ṣe ẹrú Jésù. Nǹkan tí Bible pè wọ́n ní slave, obey your master. Paul ní, "I Paul, a slave of Jesus." John ní, "I John, a slave of Jesus." Peter ní òun Peter, a slave of Jesus. Èyí wá sọ pé ẹjọ́ ọmọ Jésù. Báwo bọ́lá ṣe ẹjọ́ ọmọ Jésù nígbà tí àwọn pope gan jẹ́ ẹrú Jésù? Ìwọ wá jọ́ ọmọ, báwo ló ṣe jẹ́ ọmọ? Ẹ ń tanra yín jẹ, ẹ ń tan ara yín. Ọmọ, you are fooling yourself. Ìyẹn nu kàfẹ́ sọ gbẹ́jọ tó ń pera ẹ̀ jẹ́. Yes, ẹrú lè pe olówó ẹ̀ ní bàbá, but kò a slave níyìn náà. And that is why tẹ́ ṣe máa lọ máa ba nǹkan tradition tí yín jẹ́, tẹ́ ṣe máa parọ́ mọ́ bàbá yín. That's why tẹ́ ṣe máa tẹ́ ṣe òun náà ṣe lè gbé ọkọ́ fún yín pé gbogbo ogún ìbí yín o, ẹ bàjẹ́, ẹ bàjẹ́, ẹ bàjẹ́, because ẹrú ò ní will. Ó wà nínú Bible pé slave does not have his own will. A slave does not have his own will. You are subjected to your slave master. Nǹkan tí slave master ẹ bá sọ fún ẹ, òun ló gbọ́dọ̀ ṣe. You don't have your will as a slave. Ṣùgbọ́n ọmọ ní will. Ọmọ lèmi. And that is why tí a ṣe dìde pé àwọn ogún títí wa náà nísìsiyìí táwọn òyìnbó tí wọ́n ti ń gba ìṣẹ̀ṣe wa, táwa bá fọwọ́ ara wa parẹ́, òyìnbó á sọ pé wọ́n á sọ pé wọ́n á kọ́ history tó bá yá pé Brazil Ọ̀rúnmìlà ti wá. Wọ́n á sọ fún yín pé Cuba ló ti wá àbí America. Yes, wọ́n á change ẹ̀ mọ́ yín lọ́wọ́. So a fi ogún ìbí wa fi pa pààrọ̀ nìyẹn, àbí? They will change it. Wọ́n á change ẹ̀ mọ́ wa lọ́wọ́ náà nígbà táwa gan ò bá mọ history ara wa mọ́. Wọ́n ní change ẹ̀ ni, wọ́n á change ẹ̀. Ẹ wo, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ ètò. Ẹ ṣe bí níwá yín tì, àsìkò ti lọ, 12:26. Ẹ ṣé o, mo kí gbogbo ilé o. Àtúpadà wà ń gbà mí o, kọ́lọ́n kó dá wa sí o. So ẹ jẹ́ ká gbé tiwa lárugẹ. So brainwashing ní gbogbo nǹkan tó ń ṣe fún wa. Wọ́n wá ń fi amọ̀ wa, wọ́n fi ń túlù wọn ṣe. A fẹ́ gba òmìnira ń sìn, a lè pe àwọn alálẹ̀ wa. Pásítọ̀ kan ṣe orin kan, wọ́n ti ẹ̀ send ẹ̀ sí mi. Ó kọ orin yẹn dára tán, ó wá bú èṣù. Èṣù tó yẹ pé láìsí èṣù ẹ̀ lè gbalẹ̀. Èṣù ló gba gbogbo ilẹ̀ fún yín náà. Àwọn tó ṣe yín lóore, àwọn lẹ máa ṣépè fún. Àwọn tí ò sóore kankan tó ṣe fún yín, tó yẹ pé wọ́n wá jígbó, wọ́n tàn yín jẹ, wọ́n dey deceive you, wọ́n fún yín ní fake ìgbàlà. Àwọn bàbá yín ti ń sọ̀rọ̀ ìgbàlà kó tó di pé ìyè àwòyè ni ó wo bàbá Jésù. Ẹ̀là àwòyè, wọ́n yí Jésù sí Jésù àwòyè. Ẹ̀là ló ń jẹ́ àwòyè o. Ẹ̀là ló ń jẹ́ ẹ̀là àwòyè, ẹ̀là tí àwò tí ayè, ẹ̀là ìwòyè, ẹ̀là tó jẹ́ pé ẹnikẹ́ni tó bá wò yí òyè. Orúkọ tí wọ́n pìrìsáàfù fún yín nìyẹn o. Wọ́n ṣe jẹ́ owó kí orí yẹ owó òwe Jésù ọba. Ẹ̀là àwòyè, nígbà táwọn bàbá wa wà confused. Ẹ̀là àwòyè, ẹ̀là tí àwò tí ayè, ẹ̀là ìwòyè, ẹ̀yà tó jẹ́ pé ẹnikẹ́ni tó bá wò ó, tó bá ti wo ẹ̀là báyìí, yí òyè. Gbogbo concept yẹn lẹ ti ní kó tó di pé òyìnbó gbé tiwọn dé. Ẹ wá mú ti yín, ẹ jù sígbó. Ẹ wá sọ pé lè tán gbé wáyẹ òun ni dàtí ìyẹn náà ń pè ní trade by barter now. So ẹ̀tọ́ ẹ̀ you are ẹ̀ destroy titi yín, ẹ̀ ń ba ti yín jẹ́ fún wọ́n wá fi owó tàn yín torí pé wọ́n ń gba salary, ẹ̀ ń gba owó. Most pastors lẹ́ni tó ń bàṣẹ̀ṣe jẹ́, iye wọ́n like Jésù o. Jésù sọ pé ẹni tó bá like ń kó kú fóun. Gbogbo wọn ló ń lo bulletproof. Ìjọsìn gbogbo wọn lọ kó ìbọn bọ̀. Owó tí wọ́n ń rí, òun náà ṣe ń ba, òun ni wọ́n ṣe ń ṣe kinní náà, ṣe ń ba kinní wọn jẹ́. So that's why ṣe pé tó bá fún ẹrú lóúnjẹ, ẹrú ó máa jẹun lọ́sí pé kẹ́ gba ìjọba bí ọmọdé. So orí yín ò pé. Mo sọ́ọ̀rì omi lórí wa ò pé, mo kàn fi sọ̀rọ̀ ni. Oúnjẹ lọmọdé mọ̀. Ẹni tó bá dẹ̀ ti fọmọdé lóúnjẹ lá máa tẹ̀lé. Báwo làwọn professor ṣe máa rí sí ibi baby? Ẹni tó bá fẹ́ lọ sí ìjọba ọ̀run wọn, kì í ṣe títí wá o, ó gbọ́dọ̀ di baby. So bàbá sẹ́ẹ̀bà ẹni tó professor, ó gbọ́dọ̀ máa ronú bí ìkókó. Blessed are the poor in spirit. Èèyàn tó bá ní poor spirit ò lè invent, kò lè change ayé. Tí spirit ẹ bá poor, o lè. Àwọn tí spirit wọn ṣe kinní ló ṣe fóònù. Àwọn ló ń ṣe oríṣiríṣi fóònù fún wa. Yes, àwọn tí ò, àwọn ló ń ṣe fóònù tó ń ṣe oríṣiríṣi tó ń fi ń dá àrà. Àwọn ló ṣe. Àwọn ni èmi like fóònù gan o. So Àwọn ló fi fóònù náà ṣe fóònù. Àwọn tí ò wá poor ní spirit nìyẹn. Ẹ̀yin tí spirit yín poor, lẹ́yìn kẹ́ máa ríran èké káàkiri. Blessed, wọ́n làwọn yẹn lálábùkún fún. Ìbùkún wo ló bá yín sìn? Ẹ̀ ń live in poverty. Gbogbo wa wà nù poverty, àwa wà nù ebi, ìyà ń jẹ wá. Ìgbà tá a ṣì ń kọrin ìyàn mú kárí ayé orí ẹbí máa ń paráyé o, tá a ń kọrin tí bàbá Akin Adébóyèga kọ, kò tí worst tó yín gbà yẹn pé ìyàn mú kárí ayé, kò tí worst tó yín gbà yẹn. Ẹ wo ebi tó ń pa wá, ẹ wo ìyà tó ń jẹ wá, ìyà ń jẹ wá náà. Nígbà tá a poor in spirit, so a lè lo brain. Ẹni tí spirit ẹ̀ bá poor kò lè ronú. Nǹkan tó bá sọ fún náà ni. Àwọn òyìnbó dé, wọ́n ní kẹ́ kọ́pọlọ yín yòrò, kẹ́ má ronú mọ́. Àwọn bàbá tí yín tó wá sharp, tọpọlọ wọn pé wọ́n wá sọ fún yín pé agbára demon náà fi ń ṣiṣẹ́. Ẹ ṣe kúkú lágbára demon yẹn kẹ́ fi transform ayé, kẹ́yìn náà máa ní, kẹ́yìn náà máa ṣe ìkàyé. Àwọn bàbá yín lọ space. Tó bá ní wọ́n dífá, ó ti ọ̀kọ̀lé kan lọ sí kọ̀lé kan. They were talking about planet. Àwọn Ọ̀rúnmìlà ń lọ planet ẹ, àwọn Chinese ló lọ ń sìn, wọ́n ti gba ayé ṣe lọ́wọ́ ti yín. Microphone tẹ fi ń ṣe evangelism, àwọn ẹlẹ́bọ ló ṣe. Ẹ lè change world, but àwọn bàbá ti yín change world. Ayé ìgbà tí wọ́n ò rely lórí foreigner láti survive. Àwọn foreigner ló tún wò wọ́n. Àwọn bàbá tiwa, wọn ò rely pé òyìnbó kan ní kó wá change life fún wọn. Àwọn ti ní òṣùpá, èjì ó gbogbo ẹ̀ ni wọ́n ní. Àwọn foreigner ló ń wo àwọn bàbá ti yàtọ̀ sí ìtàn irọ́ tán pa. Ẹ padà sí reality. Àwọn bàbá títí wa, wọn ò wo foreigner for anything. Wọ́n kọ́lé, wọ́n ṣe níwọ̀nba nǹkan tán lè ṣe ńgbà náà. Wọ́n ṣe bọ́n, wọ́n ṣe nǹkan ogun, wọ́n ṣe gbogbo nǹkan. Wọn ò dúró pé kò ń ṣe pé wọ́n import ẹ̀ wá fún wọn. Àwọn àǹtí, gbogbo nǹkan tá à ń lò, wọ́n import ẹ̀ wá fún wa nínú. Tó bá yá gan, wọ́n máa import aṣọ òkè. Ṣé àwọn káwọn finance ń ṣaṣọ òkè? Wọ́n á máa import ẹ̀ wá fún wa. Wọ́n á máa import àdìrẹ gan tó bá yá. Yes, àwa ò ṣe nǹkan kan mọ́. A invent ẹyọ nǹkan kan. A kò sí nǹkan kan tá a lè point pé nǹkan tá a invent rèé láti ìgbà tán ti dé, àfi tá a bá ṣe copyright tóyìnbó ṣe. Kò sí nǹkan kí tá a dá àbọ̀tà wọn ní invention wọn ní gbogbo ayé ń lo. Ṣakabula wọn ní gbogbo wọn ń lòdì ní o. Ẹni wọn lọ́pọlọ o. Ṣakabula wọn ní ẹ ń lò. Oúnjẹ tí wọ́n invent nìkan lẹ́yìn ń jẹ dè ní. Ìjẹ̀rí ìyọ́ invent gbogbo ẹ jẹ. Àgbòjẹ̀dí tọ̀sán yìí ti ṣe ni gbogbo yín mu. Ẹ wá máa ṣépè fún wọn pé kí wọ́n parẹ́, kí wọ́n parẹ́. Ṣé ẹ mọ̀ pé tán bá parí, ayé yín ló parẹ́ yẹn? Ẹ máa gbéra yín ṣépè. On Christ the solid rock I stand, another ground the sinking sand, the sinking sand. Tó bá jẹ́ pé ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àtòdè Jésù, n kò jẹ́ gbẹ́kẹ̀ lóhun kan lẹ́yìn orúkọ ńlá Jésù. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyàn. Bàbá tiẹ̀ jẹ́ ilẹ̀ mìíràn ìyanrìn. Ṣe rí pé wọ́n ti kó ọpọlọ wa? Wọ́n lọ́ọ̀ bàrà ní kò sí ayé kó má kó wa níyè lọ. Àṣẹ má kó mi níyè. Ṣé yẹ kó wọ́n kó ọpọlọ wa ńgbà tó bá sọ pé o dúró lé Jésù òyìnbó lórí, wípé bàbá tiẹ̀ foundation ẹ̀ náà pé ilẹ̀ mìíràn iyanrìn ni? Báwo láyé tiẹ̀ ò ṣe níbàjẹ́? Orí yẹn gan èpè ló ń gbéra ẹ̀ṣẹ̀ náà. So tó bá jẹ́ pé Buddha ni òyìnbó gbé wá fún wa ńgbà náà, lẹ́ẹ̀ni Jésù náà iyanrìn ni Jésù máa jẹ́ o. Wọ́n á ní ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àtòdòdè Buddha ni, n kò jẹ́ gbẹ́kẹ̀ lóhùn kan lẹ́yìn orúkọ ńlá Buddha. Mo dúró lé Buddha pátá, ilẹ̀ mìíràn ìyanrìn ni, ilẹ̀ mìíràn ìyanrìn. Tó bá dẹ̀ jẹ́ Krishna náà, mo dúró lé Krishna pátá, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Ayé ń ṣe wá o. Láwọn bàbá tiwa, bàbá tó bí wa, ó wá di ilẹ̀ mìíràn tó jẹ́ iyanrìn. Ẹ wá dúró lórí ẹni tẹ́ ẹ kà nínú ìwé, ìyẹn wá ní àpáta. Bàbá ti yín iyanrìn. So ẹ mọ̀ pé ègún lẹ́ ń gbéra yín gún ní ṣọ́ọ̀ṣì. Lẹ́yìn tẹ́ bá ṣépè fúnra yín tán, ẹ máa ṣe àwọn tó ń ṣe deliverance òfò náà á sọ pé wọ́n kásá òdìmọ̀ káàkiri. So ó ti ṣépè fúnra ẹ nínú ṣọ́ọ̀ṣì pé ilẹ̀ ayé ẹ pé iyanrìn ni. You sound that some primary school boarding house, you see. Èmi tiẹ̀ kọ́kọ́kọ́ ó ṣépè fúnra ẹ pé iyanrìn ní ilẹ̀ tiẹ̀, your own ancestor onílẹ̀ ni iyanrìn ní ayé tiẹ̀, orísun ẹ, ìpìlẹ̀ ọ̀run tiẹ̀. Tó bá lọ ọ̀dọ̀ wòlíì CAC ń sìn tọ́mọ wá ní àwọn ní má ṣẹ̀ sọ́run ẹ o. They are talking about your mother. Àwọn CAC máa ń lo èdè yẹn dáadáa. Má ṣẹ̀ sọ́run ẹ.
Ọ̀run ẹ ní àwọn Ògún, àwọn Ṣàngó, Ọya tó sọ pé ó di yanrìn. That is your foundation. Òun ṣépè fún wọn, òun aláyé ń ṣe ẹ́. Ta ló ń ṣe ẹ́? Bí ọ̀rọ̀ bàbá Òjó Adé, ó ní ènìyàn ń ṣera rẹ̀, ó láyé ń ṣeun, ènìyàn ń ṣera rẹ̀, ó purọ́ máyé. Ìwọ ló ń ṣera ẹ now. Yes, ìwọ ló ń ṣera ẹ. Gbogbo alájọ ń ṣera wa o, èmi náà ò bọ́ ò, gbogbo wa ni. Nígbà tá a bá ṣera wa tó, tá a ti gbéra wa ṣẹ́ èpè, tá a ti kọ orin èpè fúnra wa pé ilẹ̀ mìíràn iyanrìn ni. So a ti sọ pé ilẹ̀ tiwa ti di yanrìn, pé ìlú òyìnbó ni àpáta, torí Jésù represent Europe, àwa represent Africa. Báwo láyé àwa èèyàn dúdú ṣe wá rí lẹ́ni? Òyìnbó wa kọ orin kórin fún wa, wọ́n wá kọ́ wa, àwa náà wá bẹ̀rẹ̀ sí ní kọ́, a bẹ̀rẹ̀ sí ní kọ́. A ní ilẹ̀ tiwa jẹ́ iyanrìn, a ní ìlú òyìnbó ní àpáta. Ṣé ìlú wọn tó wá rádaràda lẹ́ni, ṣé kò dàpáta? Torí àṣẹ wà lẹ́nu ẹ̀yin èèyàn dúdú. Ṣé ìlú wọn ò dàpáta ń sìn? Ilẹ̀ olótùtù òun mà ní gbogbo ayé ń sá wá ń sìn, tí ò ṣe ń gbé bí 500 years ago, tó yẹ pé àwọn èèyàn wa tó bá wá bíbà, tó bá fún wọn ní even gan ní 200 years ago, àwọn bàbá wa tó bá wá bíbà, wọn ní àwọn ò lè gbé bí, they left back. Òun ni àwa ń sá, àwa tá a níbi tó dáa lẹ́ẹ̀ni, òun làwa ń sá wá. I too, when I was singing the song, I never knew I was cursing my ancestor. Ìgbà tí mo wake up ni mo ṣe mọ̀ pé èpè ni. Calling my own parents iyanrìn. Kí n wá máa pe òrìṣà tàwọn tó kó mi lẹ́rú ní àpáta. Àwọn bàbá tèmi, mo wá ní iyanrìn ni. Mo ní iyanrìn làwọn bàbá ńlá tèmi, ṣùgbọ́n àwọn bàbá oníbàbá òun làpáta, oníbàbá oníbàbá làpáta ayérayé. Ó wá sọ pé bàbá tiẹ̀, wá tún sọ sọkúsọ, wọ́n á ní pé àwọn sọ àwọn aláwọn sọ bàbá ńlá wọn di ẹyin, pé Jésù àpáta. Wọ́n á ní tí gba ẹyin bá forí sàpáta, pé káwọn bàbá wọn máa fọ́, kó máa fọ́ tútú. Ayé Ọlọ́run, wọ́n ṣe wá gan o, wọ́n ṣe wá gidi gan. Tó bá ṣe wá, ẹ má jẹ́ ká ṣe ra wa mọ́. Yes, àsìkò freedom ti tó. Àti pásítọ̀, àtàfà àti máàmù, ẹ jẹ́ ká come back to our senses, ká lè kúrò lóko ẹrú. Yes, ìyà, gbogbo orin tá à ń kọ, ìyà yìí tó gó, Olúwa kó gbọ̀n ìyà wa nù. Ọlọ́run ò dá wa mọ́ ìyà, kò dẹ̀ dá ìyà mọ́ wa. Ìyà ò kì í ṣe tiwa, but àwa la lè fọwọ́ ara wa gbọ̀n ìyà yẹn nù. Yes, kìdí àlẹ́ lè rí ìgbọ̀n nínú funny faith tán bó wá fún wa, tó wọ́n fi sọ wá dẹrú ni. Aláti gba ara wa padà, ká di òmìnira. A gbógun ti ẹni tí àwọn ló kọ́kọ́ gbógun tiwa. Táwọn bá gbógun tàwọn bàbá wa, àní máa ṣépè báwọn bàbá ńlá wa lénìí, àní máa gbé àwọn ló gbógun tiwa. Ẹrù tó ń sọ wọn gbógun ti gbàgbọ́ yín. Faith wo ló ní? Faith wo? Faith tó sọ ẹ́ dẹrú, tó gba ẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ ẹ̀, tó wá promise ẹ̀ ní ọ̀run, tó kàn wò ó nu fíìmù, tó ò ṣú ọ̀gán pé ọ̀run náà kò ṣú ọ̀ fún ẹ. Ẹ wò ó, a ti sọ wíwí ní tiwa, Olódùmarè ló máa ń fi èrè sí i. So nǹkan tá a sọ léde, ọ̀rọ̀ tá a sọ léde, kọ́lọ́run kó jẹ́ kó so èso rere nínú ọkàn wa, kí àwa náà ká ní ìtúsílẹ̀ ọpọlọ, ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ń tú ara wa sílẹ̀ káàkiri. Bẹ́ẹ̀ ni wọ́n lólúkálukú ló dìdí tó ṣe wá sílé ayé. So ẹni tó bá mọ̀ mí tẹ́lẹ̀, tó bá sọ pé kí ló rán pẹ̀lú mi, ìdí tọ́lọ́run ṣe rán mi wá sílé ayé lèmi ń ṣe, ìdí tọ́lọ́run ṣe rán ta ni Ọlọ́run wá ló ń ṣe. Nǹkan tí Ọlọ́run rán wa wá ṣe ní àsìkò yìí nìyẹn. Join us, the harvest is full, the àwọn kìíní wọ́n less. Harvest ti full, ṣùgbọ́n òṣìṣẹ́ kéré. A láti túra wa sílẹ̀ nínú ìdí ọpọlọ, ìdí ọpọlọ, yes, láti lè gbára wa so that àwọn next generation wa, wọn ò ní máa ronú bá ṣe ń ronú. So wọ́n á lè di technologies, wọ́n á lè di gbogbo nǹkan. Àwọn àwa náà máa change the world. Ẹni tó bá change the world ní ebi òkè ń pa àgbẹ̀ àṣemọ́. Gbogbo wa di wòlíì. Wòlíì wo? Bishop Ajayi Crowther ló dẹ̀ invent wòlíì fún yín o. Prophet kò mí pé wòlíì. Wòlíì, prophet ní Judaism, òun ni ẹni tó bá ń warn àwọn tó bá ń warn tí nǹkan bá ń dàrú, àwọn tó jáde tó wá pè wọ́n padà sílé, àwọn náà ń pè ní prophet ní Judaism. Kì í ṣe àwọn tó ń ríran káàkiri. Seers ó yàtọ̀ sí àwọn tó prophet. So ìtumọ̀ prophet gan ẹ̀ mọ́. Prophet means somebody who warn people.
When the generation going astray, prophet will come back, call people back to their ancestral root, not religious propagandists tó sọ pé àwọn jẹ́ wòlíì Olódùmarè, because they lead, àwọn lead wa away from our own ancestral root, láti máa ṣe ẹrú òyìnbó lọ torí nǹkan tí wọ́n ń jẹ, láti máa ṣe ẹrú Roman government torí oúnjẹ. Tó bá bá yín argue blindly, ẹ fún wọn ní Bible in original Greek, wọn làwọn ò fẹ́ kà á. Show them, tell them to go and do research. They are scared of truth. Ṣe rí pé wọ́n ń tọra wọn jẹ nìyẹn? Pásítọ̀ kan bá mi argue títí tí mo post àwọn fídíò kan fún. Mo ní, "Bàbá, ẹ lọ wo àwọn fídíò sí yìí." Mo ní àwọn scholars lọ ṣe inú Bible ní gbogbo teaching yìí, from the Bible. Kò ó lóun ò fẹ́, ó lóun ò tiẹ̀ fẹ́, òun ò fẹ́ kà, ṣùgbọ́n nǹkan tó wà ní Bible Yorùbá yẹn lòun fẹ́ máa kà. Kò sí nǹkan tó torí fẹ́ kà ju pé ẹ̀rù, is scared of truth and he want to, ibi tó dẹ̀ ti ń rówó nìyẹn. So ẹ̀rù truth, truth ẹ̀dẹ̀ wá kí lẹ wá argue fún when you are scared of truth? Ẹ wo. Ó dìgbà kan náà. Mo dúpẹ́ o, gbogbo ilé.